Àmọ́ torí bí tá à ń lọ́pọ̀ kò lè sí àsìkò mi ní fẹ́ kí àdírẹ́sì ó pọ̀ kọjá lẹ́tà. Sẹ́rí topic tá a fẹ́ discuss wà lọ́yìn topic ńlá ni. Mo kéré lẹ́ni tó yẹ kó discuss yìí, ṣùgbọ́n torí pé táwọn àfa àkọlà fẹ́ kà nínú ìjẹ́kẹ́rù ọba yẹn, torí pé kèsè tí ọmọ ilé kéwú ẹ̀fọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ kéwú tí máa ń dá sí iṣẹ́ àwọn àfa ńlá tí wọ́n nímọ̀ tó jìdò òun ni. Ṣùgbọ́n torí pé àwa tó wà ní field, à ń ṣe dáwà láàrin àwọn ọ̀dọ́, láàrin àwọn akẹ́kọ̀ọ́, à ń lo íńtánẹ́ẹ̀tì, à ń mọ tíṣẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Kódà kí n tó bẹ̀rẹ̀ wá sí i, mo ti rí àwọn issue kan táwọn ọ̀dọ́ ń fà lọ lórí íńtánẹ́ẹ̀tì tí ó ti generate over 100 comments. Ṣé tí mo sọ yé nìsín, tèmi náà jẹ́ kan náà àwọn ọ̀dọ́. Issue ńlá kan ni tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ jẹ́ pé tó, I'm very sorry o, bóyá kẹ́yọ̀ kẹ́ lọ sí sọ pákó, kẹ́ ẹ fá pákó, kẹ́ ẹ ta pákó tí ẹ kírun àsìkò dùá tó ẹ ṣe dùá, ẹ tìláwà Kùránì, ẹ sàṣkárò rẹ ṣe tìrọ̀lẹ́, ẹ bọ́ ní ẹ jàmàlà àti ewédú, ẹ̀yin lọ sùn. Ìtí mò ń sọ yìí, ẹ̀yin lè má fi ilẹ̀ pọ̀. Ẹ̀yin tó já sí wípé nature ọ̀ṣẹ́ ti yín lẹ́yìn kẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run, ìtẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gbìyànjú àti ṣe kí ni o, àti lò ó. Èyí tẹ́ ẹ lò kẹ́ ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ máa bá ti yín lọ. Topic yìí lè má tóbi lẹ́mìí yín bí àwa kan tá a máa ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé aburú yẹn ti á kúrò láàrin intellectuals nìkan, àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbé àwọn òròrí ibú kan kí náà, wọ́n ti ń dà ní ẹ̀yìn bẹ́ẹ̀ dáadáa, wọ́n dà ní ẹ̀yìn bẹ́ẹ̀ sísẹ́ ọwọ́, wọ́n wà àwọn ọlọ́kadà, wọ́n wà àwọn onímọ́tò, wọ́n pọ̀ lọ students, wọ́n pọ̀ lórí Facebook, wọ́n pọ̀ ní WhatsApp, wọ́n níṣẹ́ ṣe, wọ́n níṣẹ́ tó pọ̀ ní Instagram. Kọ̀ wá ibùn láwọn mọ́sálásí àdúgbò yìí wọ́n wà ńbẹ̀, àwọn ilé kéwú wọ́n ti dé bẹ̀, àwọn sùkúù wọ́n wà ńbẹ̀, kọ̀ wá síbi náà sí. Kèé wá sí ọ̀rọ̀ Nàìjíríà nìkan, kèé sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá South West nìkan, ọkọjọ́ ọ̀rọ̀ Áfíríkà, ọ̀rọ̀ gbogbo ayé ni, tó fi di pé ọkọ̀ lù fún àtẹ̀ṣà àwọn àfáà lágbàáyé. Ìní ọ̀jẹ̀ kí n ka bí ọ̀rọ̀ méjì àbí mẹ́ta direct láti inú tíra táwọn àfáà gẹ́gẹ́ kọ. Ọ̀rọ̀ tó jẹ́ sí wípé tí wọ́n bá jí àwọn kan nínú àwọn sálàfù sọ̀lẹ̀, nínú àwọn ẹni tán ti lọ pé abẹ́ ìwà ni tó ń ṣẹlẹ̀ láyé, wọ́n máa rò pé ṣé wéèrè ń ṣe àwọn mùsùlùmí àsìkò ni, ṣé orí wọn dàrú ni, ṣé báyìí ni àwa ṣe ṣe ẹ̀sìn tó fi dá sí pé ọ̀gbẹ́yà lọ wà á nìhú wà ọ̀dọ̀ àì báyìí káwa ṣe ṣẹ̀sìn. Ìtọ́ pàtàkì délé ìlọ làwọn amójútó tọ́lọ̀ fi yọ́nú sí wa tó kọ́ wa òṣèpánù òwe tán rè. Ìlú fà tó já sí wípé a gbọ́dọ̀ wo ìlànà àwọn ẹni Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ pé tá a ní mùsùlùmí gidi, kò sí mùsùlùmí gidi jẹni tó dìrọ̀ mọ́ Kùránì àti kíni lọ́wọ́ àti súnà. Ṣùgbọ́n don't be surprised, àwọn kọ̀ọ̀kan yọ kó nu alùsùnà náà pé èsà alùsùnà ìwọ́n tó jókòó yìí. Minhaju alùsùnà wal jamaa fi taqwimi rijal wa mu'allafati. Àwọn kan nínú àwọn mùsùlùmí ọkọ̀ yọ kó nu alùsùnà pé wọ́n yìí èsà alùsùnà kí nìdí torí nǹkan báyìí ṣé ọwọ́ àkọ́bá ìfẹ́ ló kọ́ ó ti kó alùsùnà nù bó o ní sẹ́ńsà sàtífíkẹ́ẹ̀tì alùsùnà gbà padà, wọ́n wá sọ bó ṣe ní ìgbà fún ọ torí báwọn ni kò sọ ní àkíní o sàtífíkẹ́ẹ̀tì alùsùnà tí wal jamaa. Ọ̀rọ̀ ìwà kọjá wọ mọ́ni ánẹ̀ wọ mọ́ni àǹtà, tá a lè ní tá a ní wọ́. Nígbà tó ti yọ àwọn kìbárù ulama, wọ́n ti yọ àwọn jahabitul ulama, àwọn àfa, àwọn ebullient scholars, àwọn àfa ńlá tó jẹ́ sí wípé ibi tí mọ̀ wọn dé gbogbo ayé mọ̀ ti ń jẹ́ mọ̀ wọn. Library tí ọ̀bá sí mọ̀ wọn bẹ̀ kìí ṣe library gidi. Wọ́n yọ wọ́n kò lọ alùsùn náà. Wọ́n tọ́ bá tẹ̀ yọ wọ́n kò lọ alùsùn náà fàásì tọ́ bá tún mọ́ bẹ́ẹ̀ ìgbà tó dáa, wọ́n tún yọ gbogbo wọn àlàfà ẹ má kàtírà wọn. So bá bá ṣe bá fáwọn àfa ńlá bó o ní ó ṣe àárẹ̀ ní mo sálámà sẹ́yìn kan bá dẹ̀ wà láìpẹ́ fún mi lóò sálámà, ó ní mi ò kí ń ṣe mùsùlùmí. Mo ní tọ́ba tiẹ̀ mẹ́lẹ̀ mi ìbàdà. Don't be surprised, Sheikhul Islam Ibn Taymiyyah wọ́n pè ní kèfèrí. Tí kan ní ọmọ akéwù Ibn Taymiyyah ẹgbẹ́ lòun fẹ́ yá lùsùn náà òrìjínà lónìí, tọ́wá lòun ò tiẹ̀ fẹ́ gbọ́ Ibn Taymiyyah, ó ń tọ́ ìsàlùsùn náà gidi. Àwọn kan pé Ibn Taymiyyah kèfèrí, tọ́mọ akéwù rẹ̀ fi wá kọtíra àwọn kùlì wá fẹ́ alàmọ̀záì anna.
Ibn Taymiyyah Shaykhul Islam ọwọ́ káfíìn pé òun fẹ́ ṣàlàyé, òun fẹ́ kó ọ̀rọ̀ sọkúsọ sẹ́nu àwọn tó sọ pé ẹ ń bá pe Ibn Taymiyyah ní Shaykhul Islam. Ọkọ̀ sọ pé Al-Allama Ahmad bon Abdul Halim Ibn Taymiyyah Shaykhul Islam rahimahullah anta káfíìn. Kí ló sọ ọ́ di kèfèrí yìí? Ó pe Ibn Taymiyyah ní kíni o, Shaykhul Islam. Èyí ò ṣẹlẹ̀ kọjá. Tẹ́lẹ̀ kan bá wá pé èmi tí ìkọ tíra bí Ibn Taymiyyah, èmi tí kéwù mi ò ti dò bí Ibn Taymiyyah, tó bá pè mí kẹ̀kẹ́ ní tí kẹ̀kẹ́ ọlọ́mọ bí ọ̀sẹ̀ ní mọ̀jẹ̀ jẹ́ kèfèrí o, kí n sì máa bẹ́ lọ wà látẹ̀mú tún náà ilá wà á tó mùsùlùmí kí n kú mùsùlùmí òdodo ṣàánú mẹ́jẹ̀ ní kèfèrí o. Mọ́ sì gbàgbé tó ọba kọ́ ọmọ ìyá rẹ̀ kèfèrí tí èsè kèfèrí kánú yọ̀ padà ní kèfèrí káyì bó sọ náà ní ìfìsọ̀ yìí látọ̀dọ̀ àlẹ́ sọ̀rọ̀ láàrọ̀ sọ̀rọ̀. Jama Ibn Taymiyyah tó kú ní 728, sẹ́ńtúrì kẹjọ ìjírá ní Ibn Taymiyyah. Tatu ní Ibn Taymiyyah lẹ́gbẹ̀ẹ́ Imam Abu Hanifa. Wọ́n kà fara Imam Abu Hanifa náà àwọn yẹn. Wọ́n sì yọ Imam Abu Hanifa kó nu alùsùnàtì wal jamaa limadha li akhta'in waqa'a fiha, torí àwọn mistakes kan tó Abu Hanifa ṣe. Wọ́n máa yọ kó nu alùsùnà, wọ́n lè gbọ́dọ̀ kájí àwọn Abu Hanifa o, wọ́n ní kèfèrí ni o, irú nǹkan báyìí ni o. Ọ̀dà táwa ní ìdílé Imam Abu Hanifa. Jama, tí gbogbo eléyìí ò bá ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ kan tó bá dépò míì lọ́jà kí ní kèé sọ̀rọ̀ Nàìjíríà nìkan. Nígbà tí bá kọ́ ka sórí tíra ti bẹ́wájú mi, tíra méjì nù tíra àwọn àfáà láti Saudi Arabia ni. Tíra Sheikh Al-Allama bàbá Mọ́mú Sọlá Al-Uthaymin, Sẹ́ẹ̀rù Arba'in Nawawiyya wọn rè nígbà tí wọ́n ṣàlàyé hadithi Al-Irbad bọ́nù Sariya, hadithi fa innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira. Nígbà tó ṣàlàyé àdìsí nínú sẹ́rù Arba'in Nawawiyya wọn, kì í kàdé ẹ̀ lọ́rọ̀ wọn. Tíra bàbá Sọ́lá Al-Fawzan sẹ́ńtọ́ yẹ kí n fẹ́ kọ́ fi àwọn tíra yìí ṣe mọ̀kọ́ dímọ̀, torí pé àwọn ní àpàdà máa gbọ́ lẹ́tọ̀ yìí látara àwọn tó ìkọ́lé ìgbẹ́ tíra kọ̀ọ̀dọ̀ wíwá kóòtù bàbá yìí ìsọ́tò kẹ́lẹ́ làákò wọ́n ti pè ní kéde o bá kéde ọ̀rọ̀ ajá sí igbó wọn kò ti tẹ́lẹ̀ lẹ́yìn láyé. Tíra wọn kò ti yẹn tíra lágbájá kì í sáfà lùsùn náà, kì í sáfà lùsùn náà ní òní ìfọ̀tọ́ pé tíra àwọn àfàtọ̀jẹ́ pé wọ́n tó bá níwọ̀n ẹsẹ̀ alùsùn náà, ó yẹ ká mú ọpọlọ rẹ ká kọ́ lọ bọ́ ọ̀fọ̀ náà. Tó bá bọ́ ọ̀fọ̀ èyí tó wá kó sí wọn tó kọ́ tó fọ òun náà kọ́pọlọ rẹ ó lè má. Inú dáàbò pé àwọn àfáà tá à ń sọ yìí náà, wọ́n máa ń tó ń ṣẹlẹ̀, torí báwọn àfáà yìí náà làwọn ọ̀dọ́ míì máa ń sì kóòtù tí wọ́n fara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn àfáà yìí, tàbí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n fìfẹ́ inú tí wọ́n ṣe kí ni o ká fi tú àbí ká tàṣà dáadáa aláàmàláyàtà ìlà tàṣà dùdì kọjá pé tí ò ní di kálẹ̀ kókókókó wèrè wọ́n bá lè kókó lórí ẹ̀. Jẹ́mọ́ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ àrìjáàl, tá a bá sọ̀rọ̀ àrìjáàl, àdàlà àní àsìyàsì yìí ìsọ̀rọ̀ politicians. Tẹ́ bá sọ who is who, tẹ́ bá kọ who is who lágbàáyé, àwọn tẹ́ máa fi bẹ̀ kìí ṣe who is who lọ́dọ̀ tiwa. Jẹ́mọ́ ẹ̀gbọ́n mi yé ìsọ̀rọ̀ àwọn olóṣèlú àwọn lọ́wọ́, àwọn àfáà alágbà ló pẹ̀lú àrìjáàl, àwọn àfáà àwọn ọlọ́kùnrin tó ṣe kí ni o tó tó ọkùnrin. Ìlànà wo ìwọ̀n ó tún wá lè dégbà míì náà ká tó yọkọ̀ mọ́ àwọn àfáà náà, èèyàn tí èsà àfáà náà mùsùlùmí tó ní bóun la ṣe lè evaluate ẹ̀, bóun la ṣe lè criticize ẹ̀ constructively. Ó kò lè má jẹ́ mùsùlùmí gan kó jẹ́ kèfèrí, torí pé mùsùlùmí wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa ní Suratul Maida àyà kẹjọ. A gbogbo èyí tá a bá fẹ́ bá dìú al-insaf, a gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsí, a gbọ́dọ̀ kọjá àlà, a gbọ́dọ̀ ṣe déédéé pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn látòrí àwọn àáfàá tó já sí pé àwọn Ọlọ́run lò, al-ulama warasatul anbiya, àwọn àáfàá ní àròlé àwọn ànábì Ọlọ́run, kọjá sí nǹkan tí wọ́n jogún kọjá àwọn ànábì. Inú ọ̀fọ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá ti rí àwọn alùpàtì, àwọn tí wọ́n fẹ́ da ẹ̀sìn sókùn nínú tí wọ́n ṣe ni pé ẹ má gbọ́ wá sí àwọn àáfàá mọ́. Irú ẹ̀ làwọn oníròyìn burúkú náà kọ́ gbélé lẹ̀ Yorùbá. Àáfàá báyìí torí bọ́ àwọn jẹ̀mọ́ báyìí ẹ má gbọ́ wá sí ẹ̀. Ustaasu báyìí torí nǹkan báyìí ẹ má gbọ́ wá sí ẹ̀. Nígbà tó wáyé gbogbo àwọn àáfàá kó tán, àwọn olówó kùtù wọn mọ̀ gbọ́ wá sí wọn. Sìgá àwọn ọ̀dọ́ bí ẹgbẹ́ níjọ́ tẹ́nìkan lísì ẹ̀kíní kan scholars in Nigeria wà lẹ́gbọ̀n àwọn pé àáfàá ìbọn ọmọ sọ kásánà làwọn kájọ kàkà kúrú kò irú rẹ̀ lé dúró kémi náà ló wá sọ pé òun ní máa jù mí lọ, ṣùgbọ́n kásá yòó nígbà wá lísì àwọn scholar Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n ti àwọn àáfàá kú torí pé àwọn tó lè jẹ́ Ó lè ní mẹ́rin lọ síbi, ó lè jẹ́ kó fíìsì bí wọ́n ti kọ́ wọn kó nu àwọn àfa, àwọn làwọn àfa, àwọn ọ̀dọ́ tó láwọn àfikàwò kan díẹ̀ nínú jẹ́ pé kìbá ló jẹ́ pàgbàlagbà. Yàtọ̀ sínú tẹ́ẹ̀tù ni pé tá a bá tún wo àwọn abala míì gan, tó bá jẹ́ pẹ̀lú tí àwọn èèyàn fojú méjèèjì ríran, torí pẹ̀lú afọ́jú Nàìjíríà, irú mi ò tẹ́ tó máikrófóònù tí màá ní máa sọ̀rọ̀ kí n mo fẹ́ sọ. Ṣùgbọ́n táwọn afọ́jú bá pọ̀ ṣe ìlójú kan náà mo sọ pé kọ ẹ̀ bọ́tà kọlọ̀ yóò pè ní white. Kẹ́sì ọ̀pọ̀lọpọ̀ ọmọ òtó ṣe kútùbà àdìmọ̀ ní sára sọ̀rọ̀ lórí rédíò, àwọn ṣe public lecture, ó kọ́ wá reflect inú pósítà, torí báwo tẹ̀ táfọ́jú náà bá pọ̀, á sáwò pé kó wọ́n mọ̀ fọ́jú tán, káwọn ojú kan náà máa ṣe kí ni o, kọ́ máa fi hàn mọ́nà ká má kò ló sọ́kàwé tán. Ìlọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ nígbà náà mú microphone, irú wa ò tó ra táwọn àfa wà, àwọn àfa àti máa yé. Now tá a bá wá sọ̀rọ̀ tẹ̀kíwímù rìjà wà màlàfáàtì yìí, ìtòfà ni wípé tá a bá ti lè mú àwọn àfa àtàwọn tíra àwọn tá a destroy rẹ̀, tá a ní káwọn èèyàn ọmọ débẹ̀, ìtumọ̀ rẹ̀ ni wípé bàbá sọ́lẹ̀ fẹ́ ní òṣè bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ ní tíra wọn tí máa pẹ̀ ń tán sọ pọ̀ ní kẹ̀kẹ́ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ni. Tá a bá ti lè ṣe bẹ́ẹ̀, aburú tó wà ń bẹ̀ lágbára, aburú yẹn yọ ọ̀pá lọ síbi kéde o, ìlà ṣẹ̀ríà, lọ síbi ẹ̀sìn, lọ síbi òfin Ọlọ́run. Torí báyìí àwọn èèyàn ní gbẹ́sì yìí mọ́. Ẹ wá jẹ́ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá àjọ dáràn gbọ̀n sí ṣòkòtò wájọ ń fò òkè, èmi máa ń lo Yorùbá kan, mo rí wọn sí kí ni o, àkàrà ọ̀fọ́ ọ̀rọ̀ tí ò jiná dénú. Àfa quote me anywhere in the world. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní nǹkan ṣe ìdí àwù pé àwọn nìkan làwọn dìrọ̀ mọ́ súnà. Tá a bá ń sọ̀rọ̀ súnà, àwọn làwọn gbọ́ súnà yé, àwọn ẹlẹ́ ẹ̀yin ó ń bídí àlẹ́ yín, àbí wọ irú èèyàn báyìí ni ọ ọ̀fọ́ ọ̀rọ̀ tí ò jẹ́ dénú lọ́pọ̀lọpọ̀, torí pé ìmọ̀ tí máa ń jẹ́ èèyàn ó jiná dénú kò sí lára wọn. Olórí iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ gbà lónìí, ìwọ̀n ẹlòmíì tó bá wá sí prógrámù báyìí, sẹ́wọ̀n pé ní ìsìn December 21 ló tí wọ́n bá bí gbà ìjìrá rọ̀bí fani 1440 bọ́yọ̀ nílé sọ́dún kọ́ni 13. Sẹ́ẹ̀rí ẹlòmíì tó bá wá gbọ́dọ̀ wá sí báyìí, ìlú Ṣakí la ti ń sọ̀rọ̀ ìdí ìsìn, ó lè travel láti ìlú tọ́pọ̀ kẹ́rù kọ́ wá gbọ́dọ̀ lọ ọwọ́ àríkọ́dù ìkọ́ fáwọn tí ó ṣe rọ́ọ̀dù rẹ̀, àbáwọn tí ó ṣe kí ni o, tí wọ́n evaluate ẹgbẹ́ mu, ó ti gbìyànjú gba 25 over 100, ó rẹ̀ kó ti dó ní 15 la fún àwọn tí wọ́n máa kí ni o, lẹ́tọ̀ alùsùn náà, àwọn ní kọ̀sọ́jà rẹ̀ níta bá fún ọ ló ṣe kí ni o ní lọ́gbà. Ṣùgbọ́n tẹ́yìn bá lọ́dọ̀ Ọlọ́run lè yàtọ̀ tọ̀dọ̀ Ọlọ́run yẹn làwọn focus àfocus máàkì yẹn. Jẹ́mọ́ ìyá àfàtọ́jà pọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí, wọ́n wà confused. Àwọn wá sí àwọn àfẹ́ ẹni Ọlọ́run tí ó sọ wọ́n dẹni Ọlọ́run, tí wọ́n focus lórí different branches of Islam, àwọn ọ̀dọ́ ọ̀lọ́gbọ́n wọn wá sí tán pẹ̀lú ẹ̀jẹ̀ tó bá lọ lẹ́jọ̀ 10, àrọ́dù àlàáfíà wọ́tà lónìí, ọ̀la àrọ́dù àlá Nokia, ọ̀túnla bayanu ọ̀tọ́yì Samsung, tó bá dijọ́ mẹ́rin àrọ́dù lìwáfì àlá microphone. Tó bá gbọ́ lẹ́jọ̀ 10 mẹ́sàn-án bẹ́ẹ̀, kìí ṣe tó lè sọ dẹni Ọlọ́run, kìí ṣe tó lè jọ́ gbọ́ ìpìlẹ̀ ẹ̀sìn yé. Àwọn rọ́dù ló sì kàkà kìdá pé àwọn táwọn ṣe rọ́dù fún wọn lákìdá ọ̀dà kí ni masala báyìí wọn àkìdá kò gbọ́ yé rọ́dù náà kàkà kìdá bí kan sọ pé wọn lákìdá mọ́ wá bí láwọn masáìlú. Kí ni wọ́n tá a bá ń sọ̀rọ̀ rùbùbíyà, kí ni tàwọn rùbùbíyà kó sínú? Ní ilé gbàgbé odidi dáwà kan nínú dáwà skul dáwà ní Ọlọ́run ṣògo, òun ni ó jẹ́ pé fíìmù rẹ̀ ọ̀rọ̀ àkìdá ni, wàláhì àkìdá nìkan tí wọn ò sì mú kẹ́ máa kọjọ́ àkìdá. Wọ́n ní wọ́n kí ni wọ́n ti já àkìdá lọ? Khawarij tí wọ́n mọ màbá dùn khawarij sọ ọmọ ìtọ́ àwọn khawarij lè khawarij sọ ọmọ ìpìlẹ̀ wọn gẹ́ kò lè mọ̀, torí pé tábà ìpèsè náà ni pé khawarij làwọn òun náà sì ń sọ man umul khawarij máa fa ìmọ̀ṣẹ́ kọ̀gbọ́n kankan yé ìtọ́ gbèsè náà ní sọ. Kọ́mọ̀ wàá jẹ́ pé mi àti yín náà á lọ kó sínú pápẹ́ àbí wàhálà á nídìí ká gbọ́ tọ́pìkì yé. Ó lè débi wípé lágbàáyé àwọn àfáà fúnra wọn tó tó wá máa wò pé àbáwọn ògùn mọ nǹkan mọ́ ni, torí pé ibi tó fẹ́ káwọn àfọ́ ọmọ sọ̀rọ̀ lọ́rẹ̀, àwọn àbá ìmọ̀ ni ọmọ gáìdì àwọn kèé ṣe ẹ̀yìn jẹ́mọ́ ìwádìí amúwáyé torí àsìkò. Kí ló fa irú tọ́pìkì báyìí? Ìtò fa ni wípé kò lè sí Ìsìláàmù láì sáwọn ànábì Ọlọ́run. Gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run ló dá sánmà àtilẹ̀, ẹni tí ọ̀gá bá yẹn wọ́n kì í ṣe mùsùlùmí òdodo. Gbogbo wa la gbà pé wà máa ń kọ̀ látúlì jìnnà wà lè ń sá ìlà ìyà àbùdù. Ọlọ́run dá wa nítorí nǹkan mi àfikà lè wá sí lè wà ìdú báwọn ní ìtúná àwọn àfa kágbà kọkàn oṣù Ọlọ́run ká níta òkè gbogbo.
Alágbà yín kọ́. Ọ̀rẹ́ lìgẹ́ẹ̀tì Ọlọ́run káàtó bọ́lọ̀ ní àwọn wa bá wa pé mo ní kí n ṣàlàyé fún yín ní Ṣakí o, kí n ṣàlàyé fún yín ní Ìbàdàn o, kí n ṣàlàyé ní Ghana o, kí n ṣàlàyé ní Tógò. Rusula mubashirin wa mundhirin. Walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu Ọlọ́run àwọn ànàbí Ọlọ́run. Ṣùgbọ́n bìnnú bá ti nàbí yìí na Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú gbọ́dọ̀ sànàbí wa ní ànàbí ìkàyìn nùbú àti tán kò sànàbí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ̀. Nígbà tí ọ̀wà sànàbí Ọlọ́run mọ́, Ọlọ́run ní rántí ìlú kankan sí ní àti yín. Ibùn tá a bá ṣe mistake, Ọlọ́run tó bá tẹ̀sán ní èèyàn gbà míì, ó lè jẹ́ lásìkò tó ṣe mistake wọn náà bá gbọ́ wá sí kan, ọba fúnra pé nǹkan ti ṣe mí o. Tọ́lọ́ bá sì nífẹ̀ẹ́ àwọn míì nígbà míì, ó lè jẹ́ kó ń sùn bí ìgbà téèyàn kẹsàn-án ro àwọn nǹkan kan lọ́mọ fúnra pé mo ṣe tí ò dáa. Ọlọ́run àwọn ẹgbẹ́ ẹgbẹ́ bíi ìlhàm rọ̀bá ní tọ́lọ́ kẹsì mọ̀ pé á ní mo ṣe yòókù díẹ̀ káàtó tí wọn náà ètè kọ́ṣà ara rẹ tàbí téèyàn ó tún bá lọ ọ̀dọ̀ Ọlọ́run. Nígbà tí ọ̀wà sáwọn ànábì Ọlọ́run, al-ulama warathatul anbiya, kíní yìí ti bá kan bẹ́ẹ̀ kọ́ ìmọ̀ lu ẹnu mi lásán. So àwọn ànábì Ọlọ́run wọn ṣe kí ni o, wọn sì láyé mọ́. Ọlọ́run dẹ̀ ti já kélé yìí òye wa pẹ̀lú bá ànábì sọ̀rọ̀ lẹ́yìn àwọn amadé, àwọn kọ̀dìyàníyà, àwọn náà ní problem. Gbogbo mùsùlùmí ayé gbà pé lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀sán ànábì kankan mọ́, ànábì kankan ò sì ní wá. Ìyẹn ló wá jẹ́ kí ànábì sallallahu alaihi wasallam kọ́ sọ ọ́ pé al-ulama warathatul anbiya. Àdìsọ fẹsẹ̀ ní ànábì ní sẹ́yìn láwọn onímọ̀. Ànábì sọ pé as-sahaba warathatul anbiya, tó bá sọ pé lẹ́yìn àwọn sàbẹ̀ kò sí Ìsìlámù mọ́. Ló ti já sí pé àwọn sàbẹ̀ náà min dimnil ulama, àwọn wá ní àáfà àwọn àáfà ayé, torí àwọn náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Nígbà tí wàhálà ọkọ̀ bẹ̀rẹ̀ gé ń lọ àwọn mustachirikun, àwọn orientalist, ṣé àwọn nǹkan mìíràn tó ṣẹlẹ̀ lásìkò yìí náà ọlọ́wọ́ àwọn ọ̀tá nú. Ṣùgbọ́n àwọn ọ̀tá wàhálà àwọn àfa àkọlù tí àtọ̀pọ̀ wọ́n ti mọ̀ pé èèyàn ò lè wó Islam. Àwọn àbínáwùlì Islam náà lẹ́ẹ̀dàn dẹ́ síra wọn. Kọ̀rọ̀rùn kẹ́yìn owó Islam tọ́lẹ́sì Ọlọ́run, gbogbo ayé ò lè wó Islam, ṣùgbọ́n ẹ lè weaken Islam tẹ́jẹ̀ kí Islam ò lè nínú tẹ́lẹ̀ ṣe ni pé ẹ dá wàhálà láàrin àwọn mùsùlùmí. Ìtọ́jẹ̀sẹ̀ lágbàáyé nù, ẹ̀dẹ̀ kọ́ńtì báyìí sí báyìí, ẹ̀dẹ̀ àwọn ìjọba yìí sí ìjọba yìí, ẹ̀dẹ̀ àwọn ọ̀dọ́ báyìí sáwọn àgbàlagbà, ẹ̀dẹ̀ àwọn tó lórí báyìí sáwọn tí ó ẹ wọlé Yorùbá lásán. Àwọn iṣu tí ò nídìí èèyàn fẹ́ máa jà, àwọn àfa àtìjà kọjá lórí ẹ̀. Ọ̀dà ṣé wọ́n jọ òkú ni wọ́n jọ òkú kò tó jà. Ẹ ẹ kí ló ń bú apáwọ̀ òlògbò ojú àwa náà bá a ṣe wò kò tó gbogbo eléyìí àfa á ṣàlàyé ìmọ̀ fúnra wa. Àwọn mùsùlùmí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ wàhálà, nǹkan kọ́ ṣe àlùkọ́dáhùn fi sọ̀hábà. Wọ́n kọ́ wò pé àwọn wo làáfà ìjọ náà, àwọn sàbẹ̀ làáfà, àwọn sàbẹ̀ náà kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ pa wọn. Sẹ́ẹ̀sì láyé àwọn sàbẹ̀ wọn èkó tí àbẹ́ ti gbàgbé ni kò sí. Ẹwọ Kùránì, ẹwọ wàhálà ń tọ́sí lórí Kùránì, ètò akọ sínú ewé, ètò akọ sára kíní egun, ètò akọ sára àpáta, kó tó àti pé wọ́n kó jọ ìsìn lọ́rùn pé pẹ̀lú fóònù mi ìsìn mo ti kọ tí àpá fóònù mi lásán ìta ibẹ̀ yìí sẹ́yìn sí nìkan àfa print out báyìí ọkọ̀ wọn kọ táìpẹ̀ ọ̀ ẹ̀dítì tí a ti dé. Ìgbà náà ìmọ̀ àwọn asórí àwọn tó wá gbà náà pọ̀ náà pọ̀ tó fi di pa ńkọ́lẹ̀ à ń kọ́lẹ̀ ìlọ́padà di ń tá a wá ṣe kí ni o tá à ní kà lónìí. Kọ́lọ̀ sọ gba àwọn afáyín lẹ́sàn-án ni àwọn náà gbìyànjú tó pọ̀ jà wá lọ. Wọ́n ṣe wàhálà lórí ìmọ̀, wọ́n sì dọ̀bá tọ̀ rẹ̀ fún wa, wọ́n tún wá sọ débi pé màá yẹn dọ́dọ̀ wa. Bíbẹ̀ kọ́ ni Ọlọ́run ọmọ tí ó bá máa ṣe rẹ̀ kọ́lọ̀ sọ gba àwọn afáyín lẹ́sàn-án lórí. Àwọn ọ̀tá ẹ̀sìn tó ti kọ́ bẹ̀rẹ̀ ní pé àwọn sàádé ẹ̀ sọ ìsọkúsọ nípa wọn. Kì í wá ṣe kí gbogbo sàádé, àwọn sàádé tó jẹ́ pé àdìsí mẹ́ta ló gbà wá. Tẹ́ bá ka ìta àwọn sàádé, wọ́n lè àdìsí márùn ló gbà wá lọ́dọ̀ àdìsí àsálà. Sàádé mi wà kọjá àdìsí ẹ̀yọ kan, wọ́n lá àdìsí ẹ̀yọ kan tán ní kọ́ọ̀lù náà nù. Gbogbo àwọn sàádé àdìsí méjì, àdìsí ọ̀dẹ́rì wọn ọ̀dà wọn láàmú, orí àbúrò àwọn ti bẹ̀rẹ̀. Jama orí ta ti bẹ̀rẹ̀? Ìyá wa Aisha wọ́n bọ́ sórí ẹ̀, Abdullahi ibn Amr ibn As, àwọn tí wọ́n gba àdìsí tó pọ̀ wá tó jẹ́ pé tẹ́ ẹ bẹ́ẹ̀ lè sáwọn ládàá kò sí Ìsìlámù mọ́. Tó o bá ní òsáàbù rẹ̀ rà wàláhì òní ṣe Ìsìlámù tó bẹ̀rẹ̀ wà lùjẹ́ náà. Tó o bá ní kò sáàbù rẹ̀ rà, ẹ lọ wọ ìmáàmù náà wà tí wọ́n kọ ìyá sọ̀ nínú rẹ̀ wàá níwù wàá níwù tó náà wọ́n lọ́wọ́ bá wàá níwù mẹ́ta lè tẹ̀lé ra wọn. Afa ó ní òsáàbù rẹ̀ rà ó ní ṣe Ìsìlámù tó jẹ́ wà lùjẹ́ náà. Tọ́lá pọ̀lọpọ̀ tó jẹ́ ọ̀rọ̀ àlùwàlà, ọ̀rọ̀ ọ̀run, ọ̀rọ̀ àwẹ̀, ọ̀rọ̀ ájì, ọ̀rọ̀ gbogbo tó jọmọ́ Ìsìlámù ọ̀fẹ́ sí báàbù kan láyé Gbogbo àwọn sàábẹ̀ òun náà kọ́ bẹ̀rẹ̀ sí ní sọnù ní àwọn tí wọ́n ní nǹkan burúkú lẹ́mìí. Kí ni tán ní lẹ́mìí? Àfẹ́káwọn èèyàn fẹ́ Ìsìlámù ló dé láàyè ibi táwọn yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn àfa àwọn ọ̀dákẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn. Wọ́n wá ń ṣàlàyé pé ìsọkúsọ lẹ sọ, bó ṣe ríre irọ́ lẹ pàǹbì. Jàmá èyí ò lọ bá wọn sẹ́yìn pé gbogbo wa àwọn ìdáyé àbáwá ti dáyé ni. Ipò tó yá, àwọn míì tó fẹ́ bọ́ọ̀lù àwọn àfa àtọ̀tẹ̀lé wọn náà. Nínú àwọn àfa àtọ̀tẹ̀lé wọn, a rí nínú wọn tó já sí pé láìsù bí màsùmí, they are not infallible. Wọ́n ẹsẹ̀ mọ̀lẹ́kà, wọ́n lè ṣàṣìṣe. Àwọn míì tó wá fẹ́ exaggerate mistakes wọn, àwọn àfa àtúgbà wọn mú pé ah, ilé ẹgbẹ́ wọn lọ ká sọ́nà obìnrin ẹ̀dákẹ́. Ah, nínú àwọn tí wọ́n fẹ́ hàn, òun ni Imam Abu Hanifa tí mo sọ lẹ́ẹ̀kan. Wọ́n fẹ́ hàn Imam Abu Hanifa táwọn nínú àwọn àfa, torí pé kò sáyè láti máa kóòtù gbogbo quotations wọn ń bẹ nínú àwọn tíra, ṣùgbọ́n tí ọ̀sà sí ìbò tó pọ̀ nínú àwọn ọdún àwọn àfa yẹn tó jẹ́ pé wọ́n tún ṣiṣẹ́ tó pọ̀ fọ́rọ́ ẹ̀sìn, ṣùgbọ́n wọ́n láwọn ibì kọ̀ọ̀kan lára wọn ni Al-Imamu Al-Bayhaqi. Al-Imamu Al-Bayhaqi, ẹ bá mọ Imamu Al-Bayhaqi, àwọn ọpọlọ kéwù nù, àwọn ọpọlọ kéwù. Ṣùgbọ́n despite that, Imam Bayhaqi gẹ́gẹ́ bí àwọn tó ṣáájú ẹ̀ nínú àwọn Imam Abu Hanifa, Imam Maliki kankan ni, ṣùgbọ́n torí pé òun tó láwọn mọ̀sáìlú kan tẹ́kẹ́ mọ̀sáìlú àkọ́díyà, àwọn kan tó fẹ́ yọ lọ àwọn ọmọ Al-Bayhaqi àpò àwọn àfáà tó fọ́ wọn pé ẹ̀dá kẹnu yín lódodo, wọn lè láwọn ibì kọ̀ọ̀kan kí wá sí pẹ́tù rẹ̀ ní pé kẹ́ ẹ̀ dọ́ ọmọ nù, kẹ́ ẹ̀ da ọmọ nù tí kí ni o tómitómi pé àtomi àti kẹ́ àtọmọ ẹ̀ dá gbogbo ẹ̀ nù. Ṣé wọ́n ní láti ìgbà náà kọ̀ wá fẹ́ sí sẹ́ńtúrì kan tẹ́ẹ̀ ní rí nínú àwọn èèyàn tí wọ́n yọ àdá bọ́ǹbù pé ọ̀yá ẹ̀bà tí wọ́n jẹ́ àti tíra wọn káwọn èèyàn ṣàǹfààní bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn mùsífúùn mínà ulama wà mínà muhaqqiqin, àwọn àfáà tí ìmọ̀ wọn jẹ́dọ̀, tí wọ́n jẹ́ àwọn àfáà tọ́já sí wípé òdodo yé wọn pọ̀, tí wọ́n sì já sí wípé wọ́n dúró déédéé, tí èsì pé mọ̀ torí pé wọ́n bẹ nínú àwọn àlùlámà, èmi kí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n bẹ nínú àwọn kútù, pàápàá tí ẹ̀ bá ka àwọn ti kútùbù rìjà, àwọn tíra mùsùlùmí làdí, wọ́n bẹ nínú àwọn àfáà lẹ́yìn mùtàṣà dídú náà àfáà máa ń gbé wọn tí wọ́n lè má ní àdìsí ìgbìtẹ́ bá nàní ìgbà lọ́sọ̀ gan látara pé wọ́n sá lè pé àsáfẹ́ nìkan kọ́ ọ̀rọ̀ mọ́ nàbí wọ́n tó lọ àfáà lọ. Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ náà àfáà mùtàṣà ìlú àwọn tó já sí pé tèmi ọ̀rọ̀ mi rọ̀wáwù inú globe ẹja kò náà wọlé, rọ̀wáwù àbútọ́ntọ́n ẹja kó àwọn náà wọlé, mùtàṣà ìlú náà tó wà náà àwọn afáà náà, àwọn aláwọ̀ mùsùlùmí ìyẹn ló yẹ káwọ́ jẹ́, torí pé Ìsìláàmù kan ẹ̀sìn kíni o wàsàfíyà, ẹ̀sìn tá à ní lè ju ibi tí wọ́n fẹ́ lé, tá à sì ní fọwọ́ dẹgbẹrẹ mú kíni o ẹ̀sìn. Àwọn àfáà wa ń gbìyànjú àti jẹ́ kó yé wa bó ṣe yẹ kí a máa mú àwọn onímọ̀ àbáwọn èèyàn àti ntọ́ba kọ àbí tí wọ́n bá ṣe òun eléyìí. Ó lè débi ọ̀rọ̀ àfáà kan náà nílé kéwú. Ẹ má lọ lé kéwú rẹ̀, kí ló dé? Torí ìdìbà yìí àbá ó ṣe á tó káwọn èèyàn lọ lé kéwú rẹ̀, kí lẹ́sẹ̀ rẹ̀ ẹ ń torí pé ọmọ ṣe súná ọmọ, ó sì máa ń gbé wá kò ní kéde o, kò lè súná ọmọ, ó ń gbé wá kò lóde súná ọmọ ní pé kọ́mọ lọ lé kéwú rẹ̀, ẹ súná rẹ̀ ti ṣe súná ẹ̀rọ ni òun rí dọ́kítà ẹ̀kọ́ òun náà dá wákà lóde tó gbowó súná ọwọ́ ìdùnnà wọn. Àwọn àfọwọ́ àjẹkùn wa pé àlìyìnsọ́ kúlẹ̀ àlìyìnsọ́ gbogbo ń tá a bá fẹ́ ṣe anídìí ká máa kọjá la ọlọ́run kó dúró tí wàá jẹ mọ́ ọ̀dẹ̀ ìwájà bẹ̀rẹ̀. Sẹ́ẹ̀rí dúró àwọn tó dá sí wípé iṣẹ́ tiwọn òun ni ká jókòó ká sọ́dí àwọn àfa, ká sọ́dí iṣẹ́ wọn, ká wá mẹ́rin dáadáa nínú iṣẹ́ tí wọ́n ṣe àfi kọjá burú nìkan. Kọjá sí wípé gbogbo táwọn àfa ṣe kò tiẹ̀ wá ní dáadáa ń bẹ̀ àfàburú àfa nírú àwọn èèyàn bẹ́ẹ̀ láìsú ìmọ̀sífẹ́ wọ́n èsì ẹni tó dúró déédéé, wọ́n èso ní déédéé yẹn, wọ́n èsì ẹni tó wà láàárín méjì. Sẹ́ẹ̀rí nínú sẹ̀ríà téèyàn bá jọba rẹ̀ kọ́ bá ní dáadáa la mọ́tò ní kọ́ jọba rẹ̀ kò ní dáadáa la. Á lágbájá ọ̀la ọmọ ń takò mí ní tí ní sẹ́ láńlọ́ọ̀dù àdúgbò. Ṣùgbọ́n á nínú gbogbo nǹkan tí mo kẹ̀ wọ́n ó sì jẹ́ pé máa ń takò mí tó ìwà dáadáa kan bẹ lọ́wọ́ rẹ̀ tí mo mọ̀. Ìwà dáadáa wọn náà ní wípé kò sí bí ọba ti rọ́mọ rẹ̀ ní ó gbé mọ́tò. Àwọn ọ̀rẹ́ yìí sí ní ọba takò tó gbé mọ́tò, ó tún gbé wa lónìí, ó tún lọ́la pàlẹ́, ó tún gbé wọn nígbà tó lò tó rọ̀ tó yẹ kó fẹ́ já bíríìjì táwọn ọmọ wa parẹ́ sínú odò, ó tún gbé wọn. Kò ní dáadáa kankan rí àbá Sọ yé, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ kì wá ṣe pé kò ní dáadáa kẹta lára. Ẹ jẹ́ ká wo àdìsí yìí jẹ̀ wọ́n, àdìsí àbúrò rà ní bàbá nàbí sallallahu alaihi wasallam tó máa ń kó nǹkan sàkátù ìdíje kúrò bá ní ìfẹ́ tó nígbà àkọ́kọ́ ni o nígbà tí ká kọ́ lẹ́yìn máa rọ́ọ̀ṣì. Ẹni pé èṣù táwọn sọ pé ta lórí ibú jù, èrò bá ní àlùsùn náà tẹ̀lé ìgbésùn èso lórí ibú jù, òun lórí ibú èèyàn jù. Bẹ́sù ṣe wá tó lórí ibú jù, òun ni wá máa ń jí sàkátù lè fi tìrì kọ́lọ́ tó wá tó láti rí kábùrẹ́ ló tó gbà àbúrò làwọn ọ̀gá kò ṣàìtọ́ ni. Ọwọ́ ń sọ fún àbúrò rà pé kọ́ máa ka kù sí i. Gbogbo tó ọba ti ka kù sí olùsọ máa wá fún ọ láti sáná wọn máa bọ̀ sọ nǹkan yẹn. Àbúrò rà ọ̀tá ló ń bọ̀. Nígbà òdodo ànábì sallallahu alaihi wasallam, ànábì fi máa tó ń ṣẹlẹ̀, ó ní sọ̀dákọ́ká wà wà kàbù, sọ̀dákọ́ká wà wà kàbù. Sọ̀rọ̀ àbúrò rà kùsì tó sọ fún ọ pé téèyàn bá ń ka ìsọ Ọlọ́run òdodo ni, ṣùgbọ́n ẹ tó sọ̀rọ̀ fún ọ kìí ṣe káàdìbù kàdúkù fàwùlù mùbálágà ni bàbá náà kúrọ̀. Ìtumọ̀ ẹni pé ẹyọ kan tó sọ fún ẹ, ó tó lè jẹ́ pé lọ 999 ló ṣe kí ni o ló fi kó lọ́la o, bàbá náà kúrọ̀ ni o. Káàdì ẹ̀jẹ̀ sọ̀rọ̀ pé èṣù ọ̀rọ̀ mẹ́tọ̀ sọ èṣù ní ìgbà èèyàn kú ni kò sóore kálá rẹ̀. Àṣekéèsè kí ni o, àṣekéè sọ́yàn. Ànábì fèrè rẹ̀ pé ń tọ́ sọ yẹn kò sí ìlú lóòótọ́, àáyà ìsọ ni, ṣùgbọ́n ẹni tó sọ fún ọ ilé ìwé ni o òkúrọ̀. Ẹwọ ìsọ nínú ànábì yìí sallallahu alaihi wasallam. Ànábì ò dá gbogbo ẹ̀ nù pé kùrìsì yìí kan irọ́ lọ́pàá. Lónìí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ti débẹ̀, kò sóore kankan lára ẹ̀, gbogbo tí bẹ lára ẹ̀ aburú ni ibi tọ́rọ̀ lè lò ló jẹ́ pé àwọn ó dé àárín àwọn ọ̀dọ́ lónìí. Tó o bá mú àwọn tí àkàndá ní tó bá ní òkè báyìí, àfa síbẹ̀ yìí lè jẹ sálùsù náà, àkílódé tíra tó lọ́wọ́ yìí ni, tíra bàbá kínní ni, àwọn àfa àti sẹ́lọ́dún fún ọ̀dànùdànù, wọ́n ti gbé wọn lájá tí ń gbóná, wọ́n ti yọ wọ́n kò ní alùsùn náà lágbàáyé. Bóòlù sí wọ́n ní káti máa fi yàgò alùsùn náà ní àgbáyé, àwọn àfa àti yọ wọ́n dànù, wọ́n ti sẹ́lọ́, wọ́n ti kílẹ̀ àwọn sálọ̀rọ̀ wọn tipẹ́tipẹ́. Ǹjẹ́ ẹ lè fi tí àyẹ̀ mi yọ kẹ́kọ̀ọ́ fóònù yọ sáré browse ṣé ara tó dá wà lálẹ́ íńtánẹ́ẹ̀tì wà mẹ́ tásìkò bá gbà mí yín sọ̀rọ̀ nílẹ̀, èmi sì kọ́ èmi nìkan kí wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn àfa ńlá lágbàáyé lọ sọ bẹ́ẹ̀ tádé àdárò àwọn sítúdẹ̀ntì wọn. Kódà náà àwọn àfa Nàìjíríà gbọ́ lẹ́tọ̀ mi báyìí tí mo gbọ́ voice message wọn táwọn gan sọ pé íńtánẹ́ẹ̀tì wà lọ́dọ̀ problem lẹ̀. Ọ̀dọ̀ tí ọmọ kankan tí kò lè dá fati àkàyànjú lọ́kẹ̀ lọ browse òun náà lọ́rẹ̀ lọ́fà àwọn dọ̀wà bìtù kan tó yẹ kọ́ wà fún ọmọ, ṣùgbọ́n òun náà sáà ti wò pé àwọn ti yẹnu mọ́sálà, àwọn ti pẹ́ gan, wọ́n ti yà àwọn kóònù alùsùn náà ti pẹ́ wọn ìsinú àfa gan, wọ́n ní wọn ọmọ kí ó kankan ti wọn yọkọ̀ sáré yọ gbogbo ẹ̀ kúrò. Àfa ní gbogbo eléyìí mùsùlùmí yìí ọgbọ́n wọn ṣe bẹ́ẹ̀. Ẹ wà níbi sallallahu alaihi wasallam, èèyàn búlẹ̀sù ìtumọ̀ ẹni pé wọ́n àbúrò rà wọ́n sùn lẹ́sù, ṣùgbọ́n ẹyọ kan nínú tó sọ fún ọ lónìí, irú nǹkan wo ni òdodo? Torí wípé ààrẹ tí òdodo látọ̀dọ̀ kàdú, òdodo ọ̀yẹ́ kọ́ wáyé lọ́dọ̀ ta ni o, onírọ́. Ṣùgbọ́n tó mistakenly òdodo wáyé, bó ṣe já sí pọ̀pọ̀lọpọ̀ wa náà kọ́nà kó forí jẹ́ kó forí jẹ́ ìyọ̀nà yá mi tẹ̀lé omi náà. Àwọn èèyàn fojú alùsùn náà wà wá náà, wọ́n fojú àfa dáadáa wà, àwọn tí ọ̀yẹ́ kọ́ máa ṣẹlẹ̀ lọ́wọ́ tiwa náà wọ́n ń ṣẹlẹ̀. Pé á ṣe bá àfa náà lè ṣe jàmbá, ṣé kò lè kó mọ́sálásí náà, ṣé kò náà lè fọ́ ọlọ́mọ lórí láìsí ìdílé lórí, ṣé bá àfa náà lè máa bọ́ ọlọ́mọ chaati ní Facebook, WhatsApp, káwọn send picture tí ọmọ òṣèké ni o tí ó lò jáàbù. Àwọn ọmọ ká ó sì máa ṣe bí àfa alùsùn náà, alùsùn náà ní kòkó náà alùsùn náà, èṣù ṣé kí ni o, èṣù ti gbà mú. A expect kí ni ọ̀jẹ̀ kó ní ọmọ sí ládàbàtà yẹn ọwọ́ àtọwọ́ ẹ̀ jáde. Jama irú ẹ̀ lọ́sẹ̀lẹ̀ ṣe sùn, owó lè sùn yóò gbé jáde lọ́wọ́ rẹ̀. Tá a bá wọnú ṣe sí anabi àsàlám, jama kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? Àlèyàn sọ anabi ṣe déédéé, kò exaggerate kọjá kí ni o bó ṣe yẹ. Ẹjẹ tó mọ̀ ọ̀rọ̀ Hatib bùnà Abi Balta'a, Hatib bùnà Abi Balta'a, gbogbo aláti mọ Suratul Mumtahana, Kùránì yẹn ó tọ́tọ́ bí ẹ̀ sọ̀kalẹ̀. A ti mọ ìtàn sàbí pàtàkì òní Hatib bùnà Abi Balta'a. Ní ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe fatiwu Mákà, Hatibu àwọn fámìlì ẹ̀ wà Mákà, wọ́n sì bọ̀ láti Mẹdínà ni. Sàbí tó sì jagun Bádìrì ni, ẹni Ọlọ́run tó tọ́ tí èsì mùnàfíkì. Jẹ́mọ̀ kí ni tí ó ṣẹlẹ̀? Torí ó ti gbọ́ pàrọ̀ ní ó ti sáré kọ lẹ́tà, ó ti fi rán obìnrin kan tóbìnrin yẹn fi síbi abẹ́ ẹ̀rọ báyìí. Ànábì àsálà ọ̀rọ̀ àwọn sàbẹ̀ méjì á níwà wọn pé ká lọ pàdé. Ọlọ́run ti jẹ́ jìbìtì wá bá pé ìkan lóyún ti ṣe kéde o, ó ti kọ lẹ́tà, ó ti fi ránṣẹ́. Tó bá ti dé Mádínà sẹ́yìn pé ẹmọdé tó ọmọ nìyẹn, ìyàwó ni ọkẹ́ka ọkọ mi, òun náà sọ fọ́ọ̀rẹ́ rẹ̀, Mi lọ́sẹ̀ wọ́n jẹ́ èèyàn ọmọ o, ó dé èèyàn méjì ìyá ètò kò ní mẹ́ka o, wọ́n jẹ́ èèyàn ọmọ o. Ìyá náà lóbi à ọ̀rẹ́ mi lè ìyá yàgò narration ọmọ di it's not pretty, it's not méjì pé ọ̀yọ́ ọkọ umu lágbájá ó dé àwọn èèyàn ó di mẹ́ta, òun náà lọ́dọ̀ kẹrin it's not ẹ̀kẹ́ gbogbo olùmọ́kà àti ìmọ̀ ní ọ̀jẹ̀ káàdì bí ọ̀padà lọ́mọ lọ́dún yẹn. Jẹ́mọ̀ kí ni tí ó wà ṣẹlẹ̀ nígbà tó wà ní kọ́rọ̀ ṣẹlẹ̀ tọ́lọ́bìnrin yẹn kọ̀ fẹ́ fi lẹ́tà yẹn lẹ̀. Àwọn sàbẹ̀ ni pé fún ọ̀bá yẹn lọ fi lẹ́tà yẹn lẹ̀ lànàjà dánákì á ṣe kí ni o á jọ lẹ̀ ó ní ìsìn. Láwọn àwọn ẹ̀dọ́ pé sẹ́ni sẹ́ security lè dá àárín kan tọ́já sí pé tọ́jà làwọn kò ní já làwọn fún wọn. Àràmù ní ká já obìnrin olóbìnrin lẹ̀ wò. Ṣùgbọ́n tá a bá di kóbìnrin kan ní tó lè pa mùsùlùmí thousands ìbẹ̀lá rẹ̀ á já o láti mú nǹkan yẹn. Kéde ṣe àlàálì ní ká máa wo báyìí obìnrin olóbìnrin àti ká wo orí ẹ̀ lè tọ́ bá dá inú pé àti nǹkan kan bẹ̀ lára obìnrin bọ́yẹ tí iléeṣẹ́ kan tẹ̀ fi wò pé kíní kan bẹ̀ lára ẹ̀ ọ̀yà náwó sókè tọ́ bá wálẹ̀ ìbẹ̀rẹ̀ á jùmọ̀ sí ọlọ́wọ́ ló sì náwó kè bó sì náwó kè ẹnìkan sáré mọ́ àmì wọ́n sáré sokùn mọ́ ẹnìkan sokùn mọ́ lẹ́sẹ̀ lẹ́bàá ara ń já díẹ̀ díẹ̀ tẹ́ fi rí nǹkan yẹn lóòótọ́ bí ó tún ti bójú ara gan ẹ tó lè yọ jáde lójú ara rẹ̀. Àwọn àfáà ló tọ́sẹ̀lẹ̀ yẹn torí báwọn sàbẹ̀ wọ ẹsẹ̀ yẹn bí àjọ lẹ̀ wọ́n ò ní ìsìn. Jẹ́mọ́ àwọn sàbẹ̀rẹ̀ lẹ́tà yẹn tán lọ́dọ̀ àbújá sábà nígbà wọn rí wọ́n ti rọ́kọ minhati bùnà àbúta. Jẹ́mọ́ sẹ́ẹ̀sì máa wọ́n kúrò xàtọ̀ lórí àlàáfíà ọkùnrin takuntakun wọ́n ànábì ọkùnrin eléyìí tẹ́lẹ̀ sọ orí ẹ̀ kalẹ̀ ànábì ni a sọ orí ta ni ìnáwó àlùbàdì ìnáwó ọ̀sọ̀ orí àtìkù kalẹ̀ ara àwọn tó jagun bá dìrì ni tó jagun ọ̀sẹ̀ pé tó ẹ máa ṣe tó bá wáyé lọ ti forí jì yín o. Jẹ́mọ́ sincerely irú àtìkù náà bí bá ta ọ̀dí àlọ́ àyò tí ẹ bá ṣe kó ti ní nǹkan kan tó ṣáájú nínú tọ́lọ́ gbogbo alámọ́ àwọn alùbádìrì èèyàn ńlá ni wọ́n, àwọn náà fojú winá ogun min qabli fatihi wà kọ́ọ̀tà. Lónìí ó débi pé ọ̀dọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwú lọ́dún kan àbọ̀ sẹ́yìn àwọn àfa àtọ̀lọ́ ń lò fún súnà tá a bá mọ gbogbo ayé àmọ́ ìtàn tilẹ̀ Yorùbá yìí wàláì lójú ẹsẹ̀ yóò sì rọ́kùn náà lóṣù náà lójú ẹsẹ̀ yóò ní káwọn èèyàn gbọ́rọ̀ wọn láwọn àfa àtọ̀lẹ́ níbi tó ti ń sọ̀rọ̀ súnà fáwọn èèyàn ó fi àfìlà wọ́n fara ni wọ́n kò sùtà wọ́n bá máa jẹ́ àṣẹ dìbẹ́ẹ̀tì àwọn ọlọ́run wà láti pa iná ṣé ààrẹ ọlọ́run wà láti ti bídíà wọlé ojú ẹsẹ̀ ọyọ wọn kò náà lóṣù náà ojú ẹsẹ̀ ó ní ẹ̀fọ́ wá sí wọn mọ́ ojú ẹsẹ̀ ó ní òsì ẹni ọlọ́ ojú ẹsẹ̀ kódà tó wà sọ́ra ní ọkọ̀ já àná náà ní wọ́n sọ yé mi gbogbo ẹ̀ sí wa. Jama ìlàsí gbọ́dọ̀ sọ́ra ẹ wo sàábẹ́ yìí tó bá jásí pé wà la fẹ́ ṣe tẹ̀kíwìmù rẹ̀ pé ẹja gbé sórí sẹ́nu pé nínú àwùjá nínú àwọn ẹni ọlọ́run tó ṣiṣẹ́ fẹ́ sìn ni tá a bá fẹ́ gbé sórí òṣùwọ̀n lọ́dọ̀ tiwa àákẹ́yọ́kù lálùsùn náà ni ee ọkọ̀ lẹ́tà sí yìí wàlẹ́ munafik munafik káfíìn murtad mulhid àwọn akẹ́wà kankan fún ojú ẹsẹ̀ ọ̀run yóò kó lórí ẹ̀ ànábì sàlà ọ̀hún orí pé kọ́tọ̀ àdà kọ́tọ̀ ẹ̀ ń bá ní tó ṣe òkè ṣe kọ́tọ̀ wà wà já ìlú jáàlú mọ̀rọ̀ kàpọ̀ wàláì tó ṣe kọ́tọ̀ àṣìṣe ni sọ́wọ́ ayọ́kù nínú èèyàn rẹ̀ kọ̀yọ́kù jẹ́wọ́ kò sé kí ni kọ̀yọ́kù rárá. Ànábì kí ara wọn ni ó sì bá tiẹ̀ lọ ó sì fẹsẹ̀ lẹ̀ pé gbogbo àwọn alùbádìrì yẹn rè ọmọ àlùjẹ́ náà ni wọ́n kọ́ lọ́jà wọn ló ṣe láti àlùjẹ́ náà wọ̀. Ẹlòmíì lónìí ọkẹsàdé bẹ̀rẹ̀ sí nínú gbogbo ẹ̀ pàpàpàpà ní ẹ wá já lọ sínú táwọn afa sọ torí pé níta lọ́pọ̀ wọn kẹ̀mú díẹ̀ díẹ̀ ní o. Kí ni mo látọ̀rí bàbá Fáwùsà wọ́n bí bàbá nínú tíra àwọn tí ń bẹ níwájú mi alẹ́ ajuwiba alimufida an asila alimanahij alijẹdida àwọn contemporary issues náà lọ́pọ̀ ń bẹ. Sẹ́wọ́n ní contemporary issues níta sí gbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn kò sáàfáà náà tó lè gba 100%. Bí ọ̀rọ̀ kan tí mo gbọ́ tó mọ́sálásí kí n tó bẹ̀rẹ̀ lẹ́jọ́ yìí náà láàrin space àásìrì náà mo gbọ́ lónìí ìkànnì àfáà alẹ́ Yorùbá tí wọ́n bí question kan tọ́lá rẹ̀ question yẹn wàláì àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń discuss ẹ̀ lórí Facebook báyìí wàláì mo ní gbọ́ mo ní kẹ́ni kọ́sẹ́ ní question mo wá ń gbọ́ ẹ̀ tẹ̀ àáfàá sọ tíra yìí tiẹ̀ sọ àáfàá tó nímọ̀ dáadáa ni tó sì dá àáfàá súnà òun sọ tó ń gbóyè ọ̀dọ́ kan kọ̀ bó sọ máa ń kú ọba di iṣu wàláì wọ́n fà lọ́dún sí ń sọ̀rọ̀ lórí Facebook. Èmi èkó ní kọ́mẹ́ntì èmi kọ́mẹ́ntì kẹ̀kẹ́ àwọn mo ti Lẹ́fù ti kọjá kí n máa wéṣà àsìkò mi lórí gbogbo àwọn ìṣúná ẹ̀ tó fà nẹ́ẹ̀sì àná. Sincerely yours, ẹ̀ ní pẹ̀lú iṣu yẹn kìí ṣe ń ta lè rí àyà Kùránì direct fún, a lè rí hadith direct fún. Onímọ̀ kọ̀ọ̀kan ṣe ijtihad. Ẹn tó sọ̀rọ̀ kìí ṣe aláìmọ̀kan, wọ́n sì ṣe answer question yẹn. Ẹ̀ kẹ́rì pé àwọn ẹ̀rí general náà ló lò, kìí ṣe pé nọ́ọ̀sù kan wà sọ̀rí sọ̀hí. Tó bá níbẹ̀ ìjọba kò tó kẹ́ mú àfa kẹ́ da petrol sí la kẹ́ sún. Ijtihad lásán ló ṣe, kìí ṣe aláìmọ̀kan. Ọ̀dọ́ mi ò tó wá ní ẹ̀rọ wọ́n jà pé tá àfa yẹn sọ òun ní final. Personally, tá àfa yẹn sọ, èmi ò wà fákọ̀ rẹ̀, mo sì láwọn ẹ̀rí tèmi tí ń lò èsì máa kí ó tá àfa yẹn. Ṣùgbọ́n àfa yẹn ṣe kí ni o, kìí ṣe rọ̀ṣúlù mọ̀ọ́sà. Onímọ̀ nígbà pé tí ìbá tó lè máa ké lọ bí i next 30 years sí ní kí ó tán. Ṣùgbọ́n bó ṣe ní àwọn question yẹn pé kìí ṣe pé múná sùn wá bá nàbí sọ báyìí, ọ̀hún òun náà ń ṣe báyìí ni náà. Tó bá níbẹ̀ nítorí kí n sọ bẹ́ẹ̀ ni wípé torí irú tíra yìí, àwọn mọ̀sáìlú pọ̀ ń bẹ́ẹ̀ tọ́já sí pé yóò rí wípé ìjìyà àfà ni. Ṣùgbọ́n torí báwọn àfà pẹ̀lú mọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn tí èsì mọ̀ kékeré òun ni náà kúrú mi àmú lọ́dọ̀ wọn, a sì máa dá ní narud. Now bàbá wa rí pé nínú àwọn contemporary issues, òun ní issue yìí. Wọ́n ní báàbù nurse ẹ̀ ráwọn kan nínú àwọn èèyàn, ó lè jọ́dọ̀, ó lè jágbàlagbà, ó lè jọ́kùn, ó lè jóbìnrin, Yorùbá dẹ̀ báàbọ̀l àyímọ̀ kábìnì Hajar wà Nawawi wà Ibn Hazm wà Shawkani wà Bayhaqi, fa'al qawluhum hadha sahih. Jẹ́mẹ́ ìwọ̀n gbọ́ wọn làwọn láwọn èèyàn lásìkò yìí, wọ́n bá ń pe àwọn kan nínú àwọn àyímọ̀, àwọn ìmáàmù wa nínú mọ̀ nínú ẹ̀sìn, wọ́n bá ń pè wọ́n ló ń bídíà. Bí irú àwọn olóńpẹ̀ ló ń bídíà gẹ́gẹ́ bí Ibn Hajar al-Allama Ahmad bin Ali Ibn Hajar al-Asqalani rahimahullahu rahmatan wasi'a. Wọ́n bá ní kó bídíà ní Ibn Hajar, ẹ̀ẹ́dùn máa bá débi àbásọ́nù Fèmí nù, kì í ṣe kó bídíà nìkan náà pè ní wọ́n ní ká má kà á tí àrẹ kan ẹ̀sùn ẹ̀jẹ̀ tó tíra rẹ̀ ná ọ̀nbẹ bí màá kà jáde láìpẹ́ sájà máa bá lọ. Wọ́n bá ní ó bídíà mọ̀ ní Ibn Hajar wà Nawawi, Nawawi Ash'ari, ẹ lọ mú gbogbo sẹ́rù Muslim, ẹ dáná sún dànù. Ẹ bá Nawawi wo alimami Nawawi rahimahullah wo, rahimahullah wo ni wọ́n bẹ̀rẹ̀ sọ pé làánà wúlọ̀ wo gẹ̀gẹ́ mọ́rọ̀ yìí máa rẹ̀ kankan o àfọ bídíà. A'udhu billahi minash shaitani rajim. Wa Ibn Hazm jẹ́mọ̀ mọ́ lọ́mú láti bí kí n tó wá wá sí contemporary time, torí tẹ bá rò kọ́ ẹsẹ̀ ń ṣẹlẹ̀ pé ẹ wá ń bú àfa kan, wọ́n ń sọ pé àfa kan ẹ wọ́n ka tí a rẹ̀. Gbogbo àwọn àfa àtọ̀jẹ́ contemporary, ta ló lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn tí wọ́n sọ yìí? Contemporary scholar àkàlẹ́ afẹ́ para yẹ bẹ́ẹ̀ la hypertension. Ẹ bá fura ìkan náà student bá bí mi kẹ̀kẹ́ WhatsApp ní ìjẹta, mo ní wo, leave them, they are detractors. Gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀kọ́ wọn ò ní ìkàkà tó fẹ́ ṣe fún wọn ní kẹ́kẹ́ máa sáyẹ́sì kan máa wá wàhálà fáwọn àfa àti kí ló mo ní táwọn kan máa gbé ẹ̀ ti gbà fáwọn sáà ṣe dáhùn. Bàbá gẹ́gẹ́ ẹ̀ ti mọ̀ pé ìṣúrù kan fi dáhùn question ìdílé tó àwọn àfa ìmọ̀ táwọn ọ̀dọ́ the reason táwọn ọ̀dọ́ ń ṣe. Wọ́n Hazmi, Alimamu Ibn Hazmi al-Andalusi, Zahiri yìí mọ́tà. Bó ṣe jẹ́ bẹ́ẹ̀, nígbà tí mo wà ní Jamia Ìlọrin, nínú tí àti mo máa ń kàtà láti ní fíkì Al-Muhalla Ibn Hazmi mẹ́tẹ̀. Torí wọ́n tó bá fẹ́ jẹ́ student, ó yẹ kó o mú gbogbo ẹ̀, ó lè wọ ẹ̀rí wo náà lò. So nígbà míì tó bá ní tẹ̀lé ẹ̀jẹ̀ tó bá ń ka ọ̀rọ̀ onídìí Muhalla Ibn Hazmi. Ìlú ń ṣe àwọn nǹkan míì táwọn èèyàn ti sọ kọjá. Ibn Hazmi àáfà ńlá ni, ṣùgbọ́n mọ́bíábù rẹ̀ mọ́bíábù kí ni o ìríyà ló jẹ́ táwọn àfa Ibn Taymiyyah àwọn kóòtù ẹ̀, Ibn Qayyim àwọn kóòtù ẹ̀, wọ́n kà ọ̀rọ̀ Ibn Qayyim kan nípa ọ̀rọ̀ nìka. Ọwọ́ ń sọ wípé sẹ́ẹ̀rí Ibn Hazmi lọ sọ báyìí, ó ní wàhálà min zahiriyyati. Ẹ máa sọ àná bí pé ọmọ òkúta fẹ́ fi ọmọge, pé ọmọge kò ní ní kọ́ sọ̀rọ̀. Àáfà tó dé fìlà yìí ó lóun fẹ́ fi ọ sọtí Ọlọ́run. Kí àmì àsàlà ń sọ sukutu àtàwọn tó bá ti lè dákẹ́ ọtẹ lọ́rùn nìyẹn. Ẹni tó jáde lébọ̀ bóyá tẹlifon sí àdúgbò yọ sọ̀rọ̀, kìí ṣe pé kọ́ dákẹ́ tiẹ̀ yọ sọ̀rọ̀. Bó o ní àpò alẹ́ wọn tẹ̀mí lọ́rùn ẹ̀ tẹ̀mí kẹta tó wà nkàrà kan náà ni. Ṣùgbọ́n lọ́mọge ẹ kọjá wà nkàrà kò ní túmọ̀ o. Ó lè jẹ́ kọ́kẹ́ wà nkàrà tí mo sọ bí táwọn mú lọ tó bá mú dágbó pé ìfẹ́ kọ́ọ̀sì dájú ẹgbẹ́ wà lẹ́wọ̀n. Ṣé ọlọ́mọge tó bá ti lè dákẹ́ torí tìjú gbé lára ọmọge? Àdánwò ta nínú ìsinmi wípé ẹ ra àwọn ọmọge òní tìjú mọ́ gbọ́dọ̀gbọ́dọ̀ tẹ́ bá ti fura sọ́mọge tó bá jọ́ ọmọge gidi, ìtìjú máa wà. Jẹ́mọ̀ Ibn Hazmi ṣe àpàlẹ́ bí pé tọ́ntọ́ kó ṣe kí ni o tọ́ba wa sọ̀rọ̀ Bàbá sọ́jà lùfẹ́ mi àwọn nígbẹ́ yẹn ló tún fi àkádà rẹ̀ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá ń ṣe nìkan àwọn gbà mí tálẹ́ pé bóun ní sísá ọlọ́tẹ̀mí lọ́rùn wá sọ̀rọ̀ kì í ṣe bíyà. Ṣùgbọ́n tẹ̀lé bí àfàlà sọ ni pé ètò kéré sí yòó ó ti sáàfù pẹ́pọ́sì yẹn nínú àsìkò ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ pé tọ́ba ti sọ̀rọ̀ ó ti tako ṣẹ̀rí àwọn àfààní wàhálà mílíọ̀nù yàtì tó ti bẹ́ẹ̀ tẹ́ bá lọ ká gúmẹ̀ntì ẹ̀ lọ pa àfàlà nínú àsìkò rahimahullah rahmatan wasi'a wa Shawkani, Imam Shawkani Zaidi wa huwa min kibari ahli sunna wal jamaa rahimahullah. Ẹ bá ka àwọn tí ra Shawkani ẹ lọ ka ẹ bá àfàlà ní sẹ̀yìn Imam Shawkani ẹ lọ ka ní ọ̀là tó rẹ̀ àsẹ́yìn ìdàrọ̀ àwọn tí ra bá Shawkani pọ̀. Mo ní tí ra àwọn kan náà kéde Fathul Qadir tafsir wọn a wọn máa kà ní àyíkọ́ yunifásitì lọ nígbà yẹn. Jẹ́wọ́n àwọn kan náà àwọn ọ̀dọ́ wọn Shawkani wọ́n lè ṣe àmì, wọ́n lè ṣe àmì torí pé Zaidiyu ẹ bá sì ká tí àwọn àfa ní àwọn Zaidiyu mọ́gàbà ń sọ ẹ̀ mọ́gàbà wọn bóyá àwọn mọ̀sáìlú kọ̀ọ̀kan bí ọ̀rọ̀ àsùnmá wà sífà ọ̀yọ́ wọn kò máa ń sùn náà. Àwọn kan náà àwọn ọ̀rọ̀ ẹ bá bẹ́ẹ̀ ká lọ́wọ́ lọ́jọ́ tí Shawkani náà lè wà ní bẹ́ẹ̀ hákì wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ hákì náà ẹ má kà síra rẹ̀ fàálùkọ́lù hàdá sahih ọ̀rọ̀ tí wọ́n sọ ìsọ́lá láàfin àbẹ̀ ẹ máa gbọ́ torí nígbà àkọ́kọ́ yìí sáré ka ọ̀rọ̀ bàbá yìí kí lè tó bí àwọn òbí tọ́lá àwọn kan àwọn pọ́ìntì kan lè fọ́ fẹ́ sọ. Bàbá ní ilé àwọn láyé àyè máa ń lè fàtọ́ ìwà ẹ̀mí àlùkòsí wà ní fàtẹ́tì nìnas. Bàbá ní sẹ́wọ́n àwọn afa àkàsókè márùn-ún wọn jẹ́ bá Ibn Hajar, An-Nawawi, Ibn Hazm, Ash-Shawkani wal-Bayhaqi. Akẹ́lọ́ márùn-ún yìí o, àwọn afa àtàwọn ọ̀dọ́ ní ẹ̀ má kàtí àwọn àbáwọn èèyàn wọ́n jù báyìí lọ o. Mo fẹ́ lu àwọn afa ńlá yìí ṣe tí wọ́n sọ yé káwá fi gbé ìdájọ́ lórí àwọn tó kéré sí wọn. Sọtọ́ bá jẹ́ mọ́ka tí àwọn tó kéré sí wọn, ìwọ́n náà lè ṣe làákà ìdáná kí n má kà ókè tí àwọn onímọ̀ wọn máa kà wọ́n bá sọ fún ìwọ̀nba àfa díẹ̀ lọ́gbọ́dọ̀ kà tí a rẹ̀ ọba ní pé ìmọ̀ rẹ náà ìtó kó bá pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìmọ̀ wọn ò lè kọjá díẹ̀. Torí pé àwọn ibi tí wọ́n wà wọ́n ti tẹ́lẹ̀ wọn, wọ́n ti ní ọmọ kà ìtí wọn bá sọ fún ọ ní wípé Ọlọ́run nìkan lọ́ba tó pé o. Ìwọ tó ọba ti ní stabala iná ọ̀fà tó ṣe máa kọ́ aláwọ̀ nǹkan kan ní kéwú. Sórí akẹ́kọ̀ọ́ ọmọ tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kẹ́ jálasa ìbùrọ̀ yìí máa lálẹ́ máa ka ẹ̀ jálasa fílù máa di fílù máa di kan kọ́ ni kéwú. Ìtọ́ fi fílù máa di tú òun ní kíni o, òun ní kéwú. Sọ́ti yé ẹ̀ á dá kíní kan sórí á dá ismu ìṣára ẹ̀ mọ̀ nígbà èyí kọ́ ni kéwú. Ìtọ́ fi tú òun ní jẹ́ kéwú. Nígbà bá kọ́ ní bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹsẹ̀ lọ́mọ akọ́ usulu al-fiqh, ọkọ̀ usulu tafsir, ọkọ̀ musalawul hadith. Torí lókà tó lè fẹ́ dọ̀ọ̀rú kọ́ lọ́rọ̀ bọ́ tó máa kẹ́wọ́ ọkọ̀ bá làágọ̀ wọn ò sẹ́ni màlágà sí tí dàrí àbí dàdí tẹ̀sí lọ fi sí sanawó ó kọ̀kọ́ ní jámíà tó lọ́nà kò tó bá sáré pé yẹ bàlágà la bá fi bẹ̀rẹ̀ ó sàlẹ̀ kéwú. Tá a bá fi ádàbù bẹ̀rẹ̀ àfà ò ní wá mọ́ òjò tí àná ni. Tá a bá fi mùsọ́láwù hadith bẹ̀rẹ̀ ayé ó sùn ọ náà ṣe bọ́ ẹlòmíì ọ̀wà kéwú oko bí tá à ń sọ yìí tó sọ rẹ̀ dàfà. Àwọn bàbá dúró àwọn ìpìlẹ̀ kan tó yẹ kó ní àwọn àjọ kan tó yẹ kó wà lọ́pọ̀lọ́ ẹ̀ tí ó fi máa jọ nǹkan kò sí mbẹ́ àtìyẹ tá a dé fún àtìyẹ kí ni àwọn pè ètà àtìyẹ fún gbogbo ẹ̀ ní jẹ́ pọ̀ ọwọ́ afa ikọ́ burúkú fún inú fàbáyá sí pé kálukú wa náà gbọ́dọ̀ mọ́lẹ́wù wa káwọ́ sọ̀rọ̀ kọjá àbí tí ìmọ̀ bá dé. Bàbá ní gbogbo àwọn àfa àtàǹsọ̀ ọ̀la ńlá ń bẹ fún wọn wàlẹ̀ ìmùlẹ̀ kan sí ìmọ̀ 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 ńlá ìmọ̀ ńlá ìmọ̀ tó dídò wàlífàdà linas bákan náà wọ́n sàǹfààní tọ́pọ̀ gbogbo àwọn èèyàn wàlìjìhad fi hifdi sunna wà nashriha bákan náà náà ní ìgbìyànjú tó lágbára lábala kí wọ́n sọ sunna ànàbí sunna tí wọ́n ń kílẹ̀mù wọ́n fẹ́ protect tó wá ń torí ẹ̀ ju àwọn àfa àtàsọ́ sunna ń gẹ́ sínú kámákàtí àwọn gan àwọn àfa ìwọ́n sọ sunna wà nashriha ìwọ́ sọ olùkọ́ sọ òní sọ ìwọ tó wá ṣe náṣírù rẹ̀ gẹ́gẹ́ bí tí sáàsù sọ pé afẹ́ bẹ̀rẹ̀ mọ̀kọ́ dí màkì ọ̀kọ́ tí àlàyé rẹ̀ rí kéèyàn sáfàní bẹ́ẹ̀ débi kéèyàn òkúta yí ibùdó pé tí a kékeré gan àwọn àfa ìwọ́n sọ súnà wọn ò tó wá ní sùn lóru wọn tó máa kọ́ lẹ̀ wọ́n tún ṣe náṣírù rẹ̀ wọ́n kọ́ àwọn ọmọ lójú ayé wọn wọ́n tún kọ́ lẹ̀ pé tá a bá tún kú ọ ẹ̀ tó máa rí kà lọ. Wàlùmọ̀láfà àlàzímà àwọn àfa ìwà akọ tí a tó tóbi àwọn tí a bẹ̀ẹ̀bẹ̀ẹ̀bẹ̀ ẹwà wà ní èsì àkẹ́kọ̀ọ́ tí a bí 100 page inú wọn bàbá lọ́wọ́ akọ tí a tọ́wọ́ ọ̀bá ní wípé kéèyàn ọkọ̀ kọjá fátúrì bá rí láyé ẹ̀rọ táwọn àfa sọ mọ̀ ń ka tíra kan lójọ́ kan wọ́n á sọ wípé Sẹ́ríhù Sahih al-Bukhari àmánà lè hábì ìlú umma, pé ká ṣàlàyé Sahih al-Bukhari, àwa àjọ yìí àmánà ní tá a jẹ Sahih al-Bukhari gẹ́gẹ́ bí àdìsọ̀ lálàáfíà. Àdá àyà Ibn Hajar al-Asqalani, ẹni tó yọ wá nù wàhálà yẹn tó bá wà pé òun ní Ibn Hajar al-Asqalani. Ẹlòmíì kò mọ̀ pé sẹ́rí mi lọ́wọ́ Bukhari. Èmi kọ́ ọmọ tí mi wọ jáde àlọ́ tí mo wá lọ láìpẹ́ àdìkí university, mo bá rí Irshadu Sari, ah, tíra tó lélẹ́yìí labá tó rí ti Umdatul Qari ti àlàyé ní tí bá ti wá fẹ́ kàdísì Bukhari ní wàá wá sẹ́rù mẹ́tẹ̀ẹ̀ta wà wá wọ mẹ́gbẹ̀ẹ́ ní Jamiu àdìkí university lọrin nígbà náà fi jẹ́ ìyàwó ní Jamiu àbáyé jọ́nà lọ láìpẹ́ wọn ó tóbi pọ̀ àfà ìwà wá àwọn sẹ́rù mẹ́gbẹ̀ẹ́ ọ̀yà ẹ bá wá Fathul Bari, ẹ bá wá Umdatul Qari, ẹ bá wá Irshadu Sari, mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Jama sẹ́ẹ̀rí ká máa ní ìkìláàsì. Ìkìláàsì máa ń jẹ́ kọ́ lọ́wọ́ fún ṣé yẹn lọ́kọ̀ búrú. Ó sì jẹ́ pé Ibn Hajar al-Asqalani Fathul Bari làwọn àmà. Àwọn afáyọ̀ kú mọ́sẹ̀ ní sẹ́ẹ̀kì ọ̀rẹ́ ní òtún sí gbọ́ bá wọn lọ́wọ́ yóò tó wọn ní ìkìláàsì ní ìsọ bẹ́ẹ̀ o. Ọlọ́run wá fún iṣẹ́ ní kọ̀ búrú jura wọn. Ọlọ́run wá fún Ibn Hajar ní kọ̀ búrú. Àfààní al-mu'allafat al-azima, àwọn tí a tẹ̀sẹ̀ tí a 200 pages, tí a tẹ̀sẹ̀ 1000 pages. Kódà bá àwọn Ibn Hajar gẹ́ kọ́ta, ó tó kó jáde, tó tó pẹran, tó tó dúpẹ́. Ẹ lọ kà mú kọ́ nínú Fathul Bari pé a lánàá bí ìdìbò ti kọ tíra yìí, ọ̀dọ́ mi kò lè farabalẹ̀ kọ tí àláàrin ọdún kan yóò ti sáré tẹ̀, ó ti kalẹ̀ kò ní mímọ̀ tí àtàkọ fún sanawat àdídà tọ́sà ń kọ́ lọ, wọ́n tó máa kọ̀rẹ́tì, wọ́n tó máa kọ̀rẹ́tì, wọ́n tó máa kọ̀rẹ́tì. Àfààní sọ wá ní gbogbo táwọn àfààní ṣe tá a sọ yìí, máa yù gọ́tí máa ń dá ó min akhta rahimahumullah ta'ala. Bàbá ní sọ̀rọ̀ àwọn tá a náà ṣe alábìyèrè pọ́lọ́ gbogbo tó ṣe ó tún tó ń tọ́jú pé yóò bo àwọn àṣìṣe kéékèèké, àwọn àṣìṣe kan, some errors, àwọn àṣìṣe kan tó jẹ́ pé wọ́n kẹ̀ ṣe, Ọlọ́run fi dáadáa ọlọ́pàá ẹ̀ ṣe kéde o, yóò fi bò dànù kéèta ẹ̀ tí gbọ̀n kankan o. Bàbá ní sẹ́wọ́n ní tá a sọ yìí pé tí wọ́n ṣe Ọlọ́run fi parẹ́. Wọ́n ní wàá di irú wọn sẹ́ẹ̀rí irú àwọn àlámọ́rin báyìí náà sọ tọ́líbà lẹ́yìn àwa ń ṣe nàṣíà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ wọn. Ṣé wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé ẹ mẹ́ka tí ẹ nájà ẹ lọ sọ Fathul Bari náà lónìí lẹ́yìnsú ìtùlábìrì ẹ̀yìn wọn ò tó student of knowledge gan, ẹni tí ọmọ Kùránì kà ní ojú, ẹni tó jẹ́ sí pé kọ́là kọ́là internet fatuwa ló bára lé. Bàbá ní ṣùgbọ́n yìí ká pé ẹ̀ ń wá mọ̀ lóòótọ́, ṣùgbọ́n bí ẹ ti ń wá mọ̀ náà tàṣádùdù wọlé tọ̀ yín la. Ìyẹn nìkan tó wá yàtọ̀ sí pé tàṣádùdù ọwọlé sí yín lára, ẹ̀ tó farabalẹ̀ fún mọ̀. Bàbá là ń ṣe wáàsí fún yín o. Allah yẹ̀ṣẹ́gìlà bìhà mọ́jọ ọ̀dá sí pé ntí ọmọ kíkù ẹbí sí òun ni kọ́ ọ máa ṣe tàtàkù àtọ́ ìlúlàmọ́. Mọ́jọ ọ̀dá sí pé ntí ó jẹ ọmọ ẹbí sí gbogbo ìṣẹ̀mí ayé rẹ òun ni kọ́ wá máa ká ìròjú kọ́ ọmọ ẹbí sí pẹ̀lú irú àwọn àlámọ́rì báyìí. Lè anna wú yúrọ́mù lè ilmu sọ ní kọjá sí wípé mistake àwọn àfáà lọ́wọ́ máa sọ kí kò ní jí onímọ̀. Sẹ́ńtà àfáà sọ yìí kó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òní máa sẹ́ni tí òjò yé ni pé afọ́jú pọ̀ lọ́dọ̀ wa ni. Àwọn tẹ àfáà yẹn ó kó títí a 200 tó fi ṣe rọ́bù fún àfáà wa global torí pálá ìmọ̀kan lọ́pọ̀ ní gbogbo tẹ̀lé wọn kóòtù ó fi náà kíláà tó máa rí papọ̀ tó tún yẹjú gan. Ìmọ̀ gidi ò lè sí lọ́dọ̀ ẹ̀ ẹni tó fẹ́ wàá ṣàlàyé àlùwàlàwà lọ́ọ́ dàrú mọ́ lójú ní ìsìn. Àfáà ni wọ́n pe tọ́ ọmọ tọ́lá wà àfáà tó nímọ̀ lọ́dọ̀ tọ́ kàtí àwọn tó fi nímọ̀ lọ́dọ̀ nímọ̀ kàtí àwọn irú kan yìí rọ́mù lè ọmọ afakọ́lọ̀ wọn ṣe ìmọ̀lẹ́ ìwọ̀ fún yẹn tí mo fi lè jẹ́ téèyàn ni. Wàlẹ́dì àfáà ní sẹ́ńtẹ́ ní pé kí ni o yàtọ̀ tábí àdí ìlú mọ̀rọ̀ àyímọ̀ ẹ bẹ́tẹ̀ sí pé wá sí tàtà bù àwọn àlámọ́rì báyìí lọ́dọ̀ àwọn àfa àtàjà àwọn àfọ onímọ̀ àtàjà ìmọ̀ọ́mù ẹ̀sìn sayuhurọ̀ min talabil ilm irú kan yẹn wà hánà kò ní lè máa wá mọ́ òrìjìnà rọ́ọ̀bù náà wá kí. Fàyẹ̀sírù mọ̀ṣúkúlá ìlì fitinẹ́tì. Bàbá ní tí ọmọ bí sí pẹ̀lú fitinà ni wà lẹ́yìn tó ṣẹlẹ̀ ní bàbá sọ fitinà fitinà tó lórí Facebook táwọn ọ̀dọ́ tí wọ́n ń tọra wọn dọ̀tà tí wọ́n blọ́ọ̀kù ara wọn. Á àfa iná lillahi wáyé àwọn tó blọ́ọ̀kù ara wọn á lùsùn náà wọn ṣùgbọ́n eléyìí ti gbé ẹ̀ tó gbé mọ̀sọ̀ báyìí ẹ̀ lọ́jà pélé sálàfù lélẹ̀ eléyìí ìhàwá nínú ọ̀jẹ̀ eléyìí kùtùbí lọ́gbọ́dọ̀ jẹ́ eléyìí aláfi lọ́gbọ́dọ̀ jẹ́ eléyìí kíní kan lọ́gbọ́dọ̀ jẹ́ sùúrì lélẹ̀ eléyìí mọ́ àfa àwọn ọ̀dọ́ blọ́ọ̀kù ara wọn sí lórí Facebook. Tí ẹ̀ tó bá yẹra wọn lójú tí wọ́n sọ pé àfa tó blọ́ọ̀kù ni wọ́n sọ lámọ̀ Ó tọ̀jọ́ jẹun tó bá jẹ́ tán ní ẹ mọ̀ mí o, èmi ni ẹ búlọ́ọ̀kù ní lásìkò ilẹ̀ ìlà yìí abẹ ẹ lé lórí Facebook níbẹ̀ sí jẹ́ tó lójú ayé lọ ìdí náà ni kọ̀dà dúpẹ́ ìyọ̀rọ̀ ajá sálámà sí àwa subhanallah. Ọ̀fọ̀ tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí kọ̀jẹ̀ kan lè kọ́mọ̀ gidi mọ́. Fàyẹ̀sírù mọ̀ṣúkúlá bil fitina, yóò wá di pé èèyàn wà nífẹ̀ẹ́ fitina àdánwò kè wá sèyún nìkan, yóò tó wá jẹ́ pé kí ni o, èèyàn tó wá nífẹ̀ẹ́ ànìzá bẹ́ẹ̀nà nas. Ìyẹn ló ń ṣẹlẹ̀ báyìí, arguments láàrin àwọn èèyàn, káwọn máa bára wa jiyàn, káwọn bára wa fa wàhálà. Bàbá ń sọ lọ pé nọ́ọ̀sì àlùjẹ̀míà ìtọ́lábìrì ẹ̀mí sẹ́ẹ̀rí gbogbo yín, à ń sàsọ́ọ̀lẹ̀ fún yín, ìmọ̀ ni ẹ máa wá. Wàlhíṣ aládàlì, ẹ máa sojú kòkòrò ìmọ̀ òdodo. Wàlìṣìgáàlù bíi ánìlùmọ́ alẹ́ tí láfa ìdáta bí ha kọjá pé ìmọ̀lẹ́ bí sí pẹ̀lú ju àwọn tí ọ̀sànfàní lọ. Kí ni ọ̀sànfàní? Kẹ́ ẹ máa tọ́ sọ́ọ́rọ̀ àwọn afáàkì. Bàbá ní wà Nawawi, sẹ́ni Imam Nawawi, wà Ibn Hazmi, Imam Ibn Hazmi, wà Ibn Hajar, wà Shawkani, wà Al-Bayhaqi, gbogbo àwọn afáàmàrà àwọn yìí, àwùláì àyímọ̀ kìbà, àáfà ńlá ni gbogbo àwọn afá yìí. Màálù fi kọ̀ ẹ̀ńdà alẹ́ ẹ̀ lọ́dọ̀ àwọn tó nímọ̀ tí èsì ẹ̀yìn olódò tẹ sọ̀rọ̀ ayé lóní mímọ̀ yìí, fíkọ̀ ni wọn, ẹni tá a lè gbára lé ni wọn. Wàláhùn minal mu'allafa al-azima wal-maraji al-islamiyya, àwọn tí àwọn pọ̀ tó ní gbogbo library tó di references. Tó bá fẹ́ di doctor lónìí, ó fẹ́ di professor, òun ò bí ọ̀dà tó bẹ̀ kọ́ ọmọ kò ti ti àwọn ètò kò sí nù fíkìú, ètò kò sí nù tàwí, ètò kò sí nù àkídà, ètò kò sí nù mùsọ́là, ètò kò sí nù sùlù fíkì, ètò kò sí nù sùlù tẹ̀sí, ètò kò sí nù bàlágà, ètò kò sí nù àrùdù. Torí gbogbo àwọn afáì wọ́n tà fánánà ní kìí ṣe fíìdì kan ní fíìdì wọn. Bàbá tó yá sí pé gbogbo àwọn nǹkan yìí, àwọn mùsùlùmí ń sẹ́ni lọ bá tí wọ́n máa lò, tó jẹ́ pé máa yùgọ́ ti àtọ́ àwọn yóò bó gbogbo àwọn àṣẹ wọn tí wọ́n sọ kí wàzàláàtì àtàwọn ibi tí wọ́n ti kó sínú àwọn akẹ́kọ̀ọ́ kan tó já sí pé wọ́n ti yọ̀ ṣubú. Wàlákẹ̀ àǹtà ya miski máa ń ìdàkà. Bàbá ní wọ́n miskinu, ìwọ olódo, olódo yà má pè miskinu lọ́lọ́ sí o, torí pọ́nrọ̀ owó kọ́ là ń sọ yìí. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ wọ́n ní miskinu olówó, ìwọ olódo, bí o ṣe túnú àǹtà miskinu olódo wèrè, olòṣì tí ò ní mọ̀ òsì ibẹ̀ kìí ṣe òsì economic. Àǹtà miskinu, ìwọ olòṣì olódo ìyá yìí. Bàbá ní máa dà ìdà, kí ni tó wà lọ́dọ̀ rẹ jẹ́? Bàbá ní wọ́n tó yá sí pé yá mọ́ tàtàlámàs wàtàjásàs alábùnà Hajar wàbùnà azm, ìwọ tó yá sí wípé àwọn àáfàá lọ wá ń sọ ló fi mú fílẹ̀ lọ wá ṣiṣẹ́ wọn kí. Bàbá ní kí ló dé? Mọ́tà nàfàtà ní mùsùlùmí náà bí àǹfààní òun ṣe fún mùsùlùmí náà. Ṣé mọ́sálásí lọ kọ́ táwọn èèyàn kírun ni? Pamphlet lọ publish tó ṣàlàyé ọ̀rọ̀ léyà táwọn èèyàn gbọ́rọ̀ léyà lórí ẹ̀. Ìjáàbù lọ́ra fáwọn ọmọ tí wọ́n fẹ́ lò jáàbù tí wọ́n ò rí jáàbù lò tọ́lẹ̀ tó ń lò jáàbù. Kùránì ìwọ̀ ẹwà àwọn ọmọ ìyá wa nígbà kan, Kùránì olóṣù 4, ẹwọ ya bàbá bàbá tí wọ́n kọ́ Kùránì lọ. Ọlọ́run ọmọ ìyá àwọn tó yẹ pé Kùránì olóṣù 4 tí wọ́n di ẹni Ọlọ́run lónìí. Ṣé Kùránì ìwé wo tiẹ̀ máa kẹ́ pọ̀, ṣùgbọ́n o lè kọ́ àlè bàtàṣà kọ́kọ́ yóò Kùránì. Kí ni mẹsìkìrì olòṣì olódò ìyá, kí ni tó fi sàǹfààní fún mùsùlùmí náà? Mọ́tà jàmáàtà nínú ẹ̀ ìmọ̀ wo ni wọ́n kó jọ? Ṣé íńtánẹ́ẹ̀tì tó kó jọ? Àbáwọn ọlọ́dún kẹsẹ̀tì tó ń download tó ọ̀sọ́ dìmọ̀ nìkan tó kó jọ? Àwọn náà lẹ́tọ̀ alóní íńtánẹ́ẹ̀tì táwọn èèyàn download, ṣùgbọ́n èyí ọ̀sọ́ dà fà ló jẹ́ pé lẹ́tọ̀ táwọn àsìkò ọ̀kẹ́ fi jẹ́ ní ọlọ́kọ̀ òfin lè gbọ́ àwọn ẹ̀sìn yìí. Kò ní ọjà àfa òun pé ọ̀dà ló lẹ́tọ̀ sàásù kìíní kan 300, ọ̀dà ló lẹ́tọ̀ pòfẹ́sọ̀ kìíní kan 400. Ìdí ọ̀sọ́ ọ̀dà kìí ṣe pàwọn àtọ́rẹ́ ẹni mú títí wọn wà sọ pé ẹ máa gbé nǹkan sáyé wà bá mi o ní stabilizer o, iná òjò o, iná ó sì gbé ọ. Stabilizer ò sí fún ọ o, tí iná bá gbé ọ yóò lọ jọ sínú káńjì ni o. Mọ́tà jàmáàtà mi nà lẹ́yìn jọ torí Ọlọ́run, ìmọ̀ wo ní bẹ lọ́dọ̀ rẹ̀ náà? Ìwọ tẹ́ pé oníkà máa kàtírà àwọn àfa tẹ̀kùwí mú tiẹ̀ ẹ sá máa kàtírà àwọn àfa, kí ló kójọ nù mọ̀? Alitaarif má yàrífù Ibn Hajar wà Nawawi. Bàbá Sọ́lì Al-Fawzan lọ sọ̀rọ̀ yìí o. Bàbá Sọ́lì ibùnú Fawzan ibùnú Abdullah Al-Fawzan nínú tí àwọn tí kò tí o so ti yé láti pages 2 kìló kọ rẹ̀ 234 náà ti sọ̀rọ̀ lọ yìí o, page 237 làwà yìí o. Bàbá ní ọ̀dà, ṣé wọ́n ọmọ tí Nawawi mọ̀? Sọ ọmọ tí Ibn Hajar tọ́mọ̀ bí nǹkan tí mo bá sọ̀rọ̀ láìpẹ́ yìí, mo wá dà sí Lárúbáwá wà láì bí ó sì fèsì mọ́nú. Ó sì kóòtì àwọn tíra, mo ní sọ ti kà àwọn tíra yìí dàsí pọ̀pọ̀ Lárúbáwá, mo wá dà sí Lárúbáwá wà láì pẹ̀lú mo fọlọ́ búra kò lè fèsì mọ́.
Ṣe láwọn eré àmì náà tọ́ra wa táwọn àwọn tí àtẹ́mi náà rò rà mọ̀ ń gẹ́tẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀pọ̀ lórí láptọ̀pù mi, ṣùgbọ́n àwọn tó ń lò rà dáadáa wọ́n pọ̀ tó tọ́ra wọn di àáfà, torí báwọn láyé sáwọn translation àtàwọn nǹkan mi, wọn ò tẹ̀ ní stabilizer lọ́jẹ́ kí wọ́n máa gbé wọn pèkúpè, wọn ò ní ayọ̀ lọ́jẹ́ ká máa jẹ ìta mélòó. Bàbá ní pé sọ̀rí wọn alikọ̀dámtà lil muslimina máa kọ́dàmà Ibn Hazm wal Bayhaqi, ṣé táwọn ti síwájú sí wọ́n ti síwájú ni? Bàbá ní subhanallah, wàláhì mo ṣe kàwọn tẹ́lẹ̀ àwọn subhanallah. Ṣé ẹ mú tó fi ń dáhùn question yẹn? Ẹ bá máa ń gbọ́ YouTube, ẹ bá máa ń gbọ́ lẹ́jọ́ àbáfà lẹ́jọ́ wọn gbọ́ ní YouTube. Subhanallah, rahimallahu imra'an arafa qadra nafsihi. Ọlọ́run máa kéèyàn kàtọ́ máa lẹ́fù rẹ o, kó o sì dúró àrẹ sí lẹ́fù mẹ́sìkínú olódò rẹ. Bàbá ní pé kí ló dáa tó kéèyàn ọmọ ibi tó dé? Kọ́là ilmuka, ìmọ̀ rẹ kéré, fàtàjàráta, ó sì gbóyà. Ó ẹnì kẹta ìgbà sẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ tó ṣe wẹ̀rẹ̀ náà nìyẹn, ìmọ̀ wọn kéré ṣùgbọ́n àfa àtàbà sọ̀rọ̀ wọn gbóni wọn gbóyà. Bàbá ní wà kọ́là wà rọ́mùkà sẹ́rí nǹkan ìráyésà rẹ, ìjẹ́ni Ọlọ́run rẹ, zúdù rẹ, ìmú ayé ní kéke, ìjẹ́ni tí máa ń sá fún nǹkan èèwọ̀ rẹ, òun náà tó kéré. Fàtàkà láǹtà ní ló jẹ́ ọmọ sọ tó jẹ́nu rẹ lọ. Bí bàbá ṣe parí tọ̀dọ̀ wọn torí àsìkò láti ìlú tá à ń lọ ọ̀dà bàbá sọ́lẹ̀ àlùfáà, bàbá ọmọ sọ́lẹ̀ àlùfáà mi, ẹja wo táwọn náà tó sọ lórí mọ́sálà yìí kí n tó wá bọ́ síbi tá ká tó wá bọ́ síbi àwọn court, àwọn points tá a fẹ́ mú jáde. Bàbá mú sọ́lẹ̀ àlùfáà mi nínú sẹ́rù àgbáyé náà wà wíyà àti wọn yẹn náà, bàbá ń sàwọn àlàyé lọ nípa àdífì tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àdífì àbínà díẹ̀ alẹ́ ẹ̀ríbá bọ́sà àríyá tó ní wàá tọ̀ lọ́rọ̀ sọ́lẹ̀ sàlà tánàbí ṣe wáàsí tẹ́bi pé ànábì fúnra àwọn sàbẹ̀ ojú wọn dàmíjì, wọn sun ẹkún níbi tí wáàsí náà lè dé, torí pànàbí wọ́n dé báwọn rò pé wáàsí ẹni tí ń dágbére fáyé ni wáàsí lẹ́jọ́ náà. Ó ní tàbí wọn sọ fáwọn ní pé òun sí kọ́mítà kọ́ Allah azza wa jal, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Irú ẹ̀ mọ̀ sọ fọ́dọ̀ kan lórí Facebook lánàá, èfí àlà bẹ̀rù Ọlọ́run. Èmi ò ní sọ tó bá lọ bẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ̀ ń sọ ìtẹ́ bàbá lórí ẹ̀ yóò díjọ́ gbé dàkí àmà ẹrù bẹ́ẹ̀. Ẹ wá àwọn problem tẹ́lẹ̀ tó observe ìdílé káyọ òru kò lọ́sàn-án tá a jọ mọ́ra wa yìí júlù àwọn ọ̀dọ́ tó yẹ pé nǹkan sọ sẹ́ni ká máa sọ ẹrù àwọn àfa ìjọsìn wọn kéré, ìjọsìn tèmi gángan kéré, ṣùgbọ́n bàbá tí mo sì ní ìfẹ́ kọjá káwọn àfa máa fi sanwó fún lọ́jọ́ ògbé dàkí àmà. Ìjọsìn rẹ kéré tẹ́lẹ̀ ò ní nǹkan lẹ̀ ẹ mọ implication rẹ̀, ìwọ̀nba àwọn ẹ̀rọ tó wá criticize wọn fún ìwọ ló lù ú. Ẹ tí ó wàá wú ti pọ̀ ẹ wà gbàtà ti criticize Ibn Hajar Nawawi, ẹ má kàtí àrẹ jóná, àwọn àfa yẹn dẹ̀ ti gbalada lọ. Nínú àfa àti mo fẹ́ kí n tó mo máa ń sọ dáadáa, Nawawi wà náà àfa àti fẹ́ kí inú mi ó dùn kí n bá pàdé lálùjẹ náà kí n dì máa kí bàbá onírì yàrá sọ̀rọ̀ yìí, bàbá oní àbáyé náà wà wíyà wà láì tó bá tọrọ lẹ́yìn tó kí sí orí ẹjọ́ gbèdé bí sẹ́lá kí sí orí inú tèmi àwọn ọmọ náà. Ìmáàmù Nawawi mọ kọ́ nínú àwọn tíra mi kan pé tí Nawawi ọba kọkọjá Riyadu sọ̀rọ̀ àti àbẹ́lẹ̀ ọ̀rọ̀ làkàfàtà méjèèjì ti tó wà láyé bá máa Riyadu sọ̀rọ̀ yìí àti Arba'ina Nawawiyya, tí Nawawi ọba kọ tí àmì ìlàyé ju Arba'ina Nawawiyya. Èmi ni mo sọ bẹ́ẹ̀ láwọn afa lọ sọ bẹ́ẹ̀ o, èmi ni mo sọ bẹ́ẹ̀ ní stop, torí pé mo ní mọ̀ ayẹ́sà pẹ̀lú tí a méjèèjì. Kódà pàtàkì wà máa dùn lé kéwò Riyadu sọ̀rọ̀ làwọn classmate mi máa ń pè mí, torí pé kò sọ̀rọ̀ tí ìyẹn sọ pé Riyadu sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àgbà sí wá sí mọ́sálásí, wọ́n jẹ́ kí n lásàmọ̀ Riyadu sọ̀rọ̀ yìí náà pọ̀ ọ̀fẹ́ wọn náà àti Riyadu sọ̀rọ̀ tẹ́ ẹ bá sáré kó tiẹ̀ tí ìnífẹ̀ẹ́ lè máa bá kú tó wa mọ̀ láì Riyadu sọ̀rọ̀ yìí náà mi gan kódà ó fẹ́ torí sí mẹ́rin tí mo nílé afa ẹgbẹ́ ẹ̀yẹ ló ti fẹ́ gbó tán torí kò sí àbítọ́ bá ní jẹ́ mínà sọ̀lẹ̀ ó kọtíra yẹn rò tọ́ ọba ka Riyadu sọ̀rọ̀ yìí tó sì lọ́wọ́ tó wà bẹ́ẹ̀ tẹkùnù mínà sọ̀lẹ̀ bí ní Rahman. Ẹ wọ́n ti gbé ikhlas ní tí ò sí lónìí ní ikhlas, tẹ́kọ̀ aláì sọ́kúrú ọwọ́ arámúlọ ohun àwọn tí wọ́n sọ ọdẹ ní ọlọ́ kìí ṣe àrọ́dù àlàkọ́lámù, àrọ́dù alálìjà wàhálà, àrọ́dù àlámáwù, àrọ́dù alálìkọ̀làǹsúwà, àrọ́dù alálì ìjáàbù, àrọ́dù alálì ìmáàmà. Ẹ wọ́n bó ṣe arámú ikhlas, ìbẹ̀rù Ọlọ́run, ṣíṣe sùúrù, mímọ̀ ṣe gbá tàwákùlù, àlìkéníkà, àlìyẹ̀kí, àlàmúlò màrú kíníkà súnà, ó tó mú débi àlìmáàmù làádùn gbogbo àwọn tó mú tọ́ bá kàtó lù ọ́ dẹ̀ lọ́lọ́ kó tó àmọ́ bọ́ síbi ẹ̀kọ́ ilé adágún ilé ẹ̀kẹ́nìkan kìtàbùlù mọ̀nìyà kìtàbùlù mọ̀hàráwẹ́wá ẹ̀wọ̀n tó lọ fi sọ ọwọ́ ẹ̀yìn kọ́kọ́ jẹ́ ní Ọlọ́run náà.
Ṣùgbọ́n lónìí mà ní ìyá wal muharramat, àwọn ti bẹ̀rẹ̀ Islam. Ẹgẹ́ ti lè sìn kọ́nà òtún ẹni kọ̀ọ̀kan wá ṣe. Bàbá sáré fèmí wọ́n wá ṣàlàyé àdìsí lọ. Bẹ̀rù Ọlọ́run, ànábì ló sọ bẹ́ẹ̀. Mò ń sọ àsọ́ọ́lẹ̀ fẹ́yìn sàádé. Gbogbo èmi náà, ànábì sàsọ́ọ́lẹ̀ fẹ́mi náà, èmi náà wá kàjáde fẹ́yìn tẹ́ gbòmí rọ̀ lẹ́yìn ìlú Ṣakí. Ànábì ní ẹ̀bẹ̀rù Ọlọ́run, kémi náà bẹ̀rù Ọlọ́run. Wà sámọ̀ wà tọ́ à. Kájẹ́ tí ó máa gbọ́ tó sì máa tẹ̀lé tọ́lọ́ta nàbí àtàwọn tó wájà wà darí wa níbi tí ọ̀bà takò tọ́lọ́. Ẹ wá jẹ́ àwọn tó ní kí mọ̀ lọ́pọ̀ ní ma tó tó àdìsùn dáwọn ọ̀nà fẹ́ lò. Nígbà fẹ́ lò bẹ́ẹ̀ ní fàyín náà man ya'ish minkum ba'di fasayara ikhtilafan kathira. Ànábì lẹ́tọ́ wọn wá ní kọjá pé kó tó sẹ́mi díẹ̀ sí lẹ́yìn sẹ́ńtúrì tèmi yìí. Ànábì lè yọ ọmọ ní tọ́pọ̀ ìyapa ẹnu. A lot of differences, discrepancies, disagreements, disunities, conflicts. Ànábì lẹ́ẹ̀ma rí àwọn àìgbọ́ra ẹni yé ìyapa. Ànábì wa ní tó bá níbẹ̀ fa alaykum sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin addu 'alayha bin-nawajid. Sẹ́ẹ̀rí tó bá ti di báwọn súnà mi ní ẹ̀dùn ọmọ wo àti súnà àwọn àlééfà mi. Sẹ́ẹ̀pẹ̀ ìjọ náà wọ́n ti jẹ́ khalifa, ànábì ti paralyze ẹ̀lẹ́ àwọn àfa aláwọ̀ mẹ́rin náà ni, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni. Ànábì ní ẹ̀dùn ọmọ. Bàbá wa ń ṣàlàyé àdìsí lọ. Sẹ́ẹ̀rí ànábì fẹ́ ẹ̀ mọ́ ti yù sallallahu alaihi wasallam tí ń tọ́sọ́ fi ń ṣẹlẹ̀. Ìlú àtẹ̀sẹ̀ máa ráwọn àdìsí sẹ́ẹ̀kí náà sàdé tẹ́mi wọ́n gùn òun ní Anas bin Malik lọ́bí àwọn tí ó sì máa sọ pé ah, sẹ́ẹ̀rẹ́ yìí èèyàn ẹ̀ ń ṣe àwọn nǹkan kan lónìí, ẹ mọ́ gbàgbé o, ara àwọn alùpùpù ìmùfọ́dọ́là náà ni o. Anas ọmọ ní sẹ́ẹ̀rẹ́ yìí èèyàn ẹ̀ ń ṣe àwọn nǹkan kan lónìí tẹ̀ ń trivialize kunna na'udduha minal mubiqat. Wàláì tó bá jójú ayé ànàbí ni àwọn sọ pé àti parẹ́ o, minal muhlikat, àti parẹ́ o, wàhálà ti dé o. Irú ẹ̀ ni mo sọ fẹ́ nìkan láìpẹ́ yìí, ìmọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wa náà ti yí o. Àfà ara tó kó bá gbogbo àwọn tá a jókòó yìí, íńtánẹ́ẹ̀tì wà mẹ́, íńtánẹ́ẹ̀tì wà mẹ́, fídíò wà mẹ́, tẹ́lì wà mẹ́, àtàwọn nǹkan mi. Èmi wà ní àwọn tó wà affected tí n bá máa tiẹ̀ mọ́ mọ́ tara mi. Ẹ wo ìyá wà sáà lórí íńtánẹ́ẹ̀tì. Sẹ́sà àbẹ́ kan fẹ́ wo tó ṣẹlẹ̀ Facebook? Níbo ni ìyá àbúrò rà ó ti á máa wo kí ní ṣẹlẹ̀ WhatsApp àbí kò lè dáa fún WhatsApp ni gbèrè ṣe WhatsApp ni. Níbo ni ìyá wáṣà ó ṣe máa gbọ́ ọlọ́kọ chat táwọn afáà mi ló tọ́ bẹ́yàwó yàwó fẹ́ yín lórí íńtánẹ́ẹ̀tì? Sincerely, mílíọ̀nù mo bí kọ́ọ̀tì làwọn kan gbà wọlé mi dàrú ni bàbá yàwó yàwó chat wèrè mọ̀ ṣe ní o, nǹkan mọ̀ dàrú o. Àfà nígbà táwọn àfáà fi ń train wa, ṣé tí mo sọ yé, around the 97 làwọn àtijọ́ ìdáwà system over 20 years ago. Nínú tẹ́lifíyà àgbà náà ni pé wọ́n bí wá dáa ká máa wo mi lójú báyìí. Ọbẹ̀ lẹ́yìn ohun àwọn sisters ládámọ̀ àáfàá lónìí ọkọjá máa wo mi lójú ṣèbó bí sẹ́ndí picture sí o lórí íńtánẹ́ẹ̀tì. Obì tí ètò ṣèyàwó ẹ̀sìn ìbọn fẹ́fẹ́ tí wọ́n náà sì ń kíkù ẹ̀. Ṣèbí wọn náà ní picture àwọn obìnrin tó ń download ẹ̀ tó dọ́gbọ́n yọ owó. Ṣèbí wọn náà rọ́ ma tọ́já sí gbogbo picture sórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n náà sọ pé ah, very quick, angelic, gigantic, satanic, ẹ̀bùn láti tí wọn náà tó kọ́mẹ́ǹtì wèrè lé lórí. Látọjú ànábì fẹ́ wà láìkè sọ̀rọ̀ àdàlẹ́ tí mo sọ, ànábì fẹ́ mọ́ ti kù táwọn amẹ́sì ti rí pé táwọn sọ ṣe kíni o, ṣùgbọ́n gbà náà tó wá dà òwúrò ìfàdọ́là ọ̀rọ̀ ti dojú lásìkò. Àwọn amẹ́sì ò gbọdọ̀ wáyé lásìkò báwọn àbúrò rírà bóyá rù mí, bóyá wà lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ tó ń gbélé rù mí lórí pé àṣírí wọn náà sì gbéra ìwọ náà tiẹ̀ tọ́, bóyá wọ́n tẹ̀ Ọlọ́run ọmọ tí wọ́n ṣẹlẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe yẹn. Ṣùgbọ́n tá a fẹ́ lò bí ọ̀rọ̀ yìí ni wípé ànábì sàsọ́ọ́lẹ̀ báwọn kankan wọn ṣẹlẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀ kẹ́ má bàa kó lẹ́yìn èmi jọ bí kìyàmá fa alaykum sunnati. Súnà yẹn náà fi rẹwà falila alhamd ma nazalu alayha, orí súnà náà láti wà, a sì bẹ́ẹ̀ pé orí súnà náà lákù sí. Súnà yẹn làwọn ọ̀dọ́ kan fẹ́ yọ wá kó mẹ́ bọ́sẹ̀ yìí àwọn àfa ńlá ńlá kó so tó bá bá yọ wá kó àwọn ọkẹ́ máa bẹ lọ́wọ́ pé Ọlọ́run ìwọ tó jáwọn àfa yé ọ̀tán rẹ̀ táyé ń sàǹfààní lẹ́yìn wọn, ọlọ́jà wa náà ọ̀tán rẹ̀ ká máa sàǹfààní lẹ́yìn wa pẹ̀lú tá a bá fi lẹ̀ ń táwọn ọ̀bẹ lọ́nà kìí ṣe tọ́. Nígbà bá ti yọ àwọn àfa àti náà sọ tá làwọn lẹ́gbẹ̀ẹ́ àwọn àfa yìí, ṣé èmi tó ní ìyá sọ yìí náà nìkan ni ìyá sọ yìí náà ti tóbi jù tí mo tó àgbà yìí náà wà wíyà. Ọlọ́run ọmọ iye millions tó ti benefit lára àgbà yìí náà wà wíyà. Ṣèbá lè lèmi náà tó tún sóyìnbó tí mo tó fi jẹun lọ bìsẹ̀ ìwé náà wà mo tún sóyìnbó, mo ṣe ṣẹ́kù rẹ̀ ní English. Àfà wàláì mo ti jẹun lára ìbòdì.
Èyí tí mo dá àlọ́ ti lé ₦1 million lára àwé Nawawi tí mo translate sí English. Èyí tí mo ṣe print, mo kó díẹ̀ wá ní ìpolówó ọjà o. School kan ní Ìlọrin, wàláì, school kan ní Ìlọrin, 250 copies lọ́wọ́dà fún. Ó sì transfer owó tó owó gbẹ̀mù, ó sì jù sínú àkáǹtì, mo sì fẹ́ yín ní mọ́ tí Nawawi ọ̀bá kọ́. Kí lè ní ó ṣe ṣẹ́rù? Mo tún copy ẹ̀ sínú òwe. NECO ti approve ẹ̀ ní ìṣe orúkọ mi ló syllabus NECO náà ti approve. Táwọn JS1, JS2, JS3 throughout Nàìjíríà. Sẹ́tí náà yóò wá pè náà ní gbèsè ṣẹ́rù rẹ̀ ń ṣe translation kan sí English. Nawawi òun gẹ́gẹ́ ò tó tíra kọ̀ọ̀kan lẹ̀. Nawawi ti kú, iṣẹ́ rẹ̀ òkú. Ọlọ́pàá ní tí wọ́n bá àwọn afáyẹ lẹ́sàn. Mọ̀ ń sọ ilé kẹgbẹ̀ pé ọkọjá orí èmi àti yé o. Àwọn àfáà àtọ́jú àlọ́ wọ́n ti yọ wọ́n kò lóṣù náà o. Wọ́n dẹ̀ ẹjọ́ tíra wọn ná. Bàbá sọ́jà nìṣẹ́ bí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ súnà, ọ̀rọ̀ bíbí àlọ́. Bàbá wa ń sàwọn ọ̀rọ̀ kan lọ ibi tí wọ́n lọ gan rè. Bàbá ń sọ nípa kó ṣẹlẹ̀, èèyàn lè sọ ọ̀rọ̀ kan kọ́ lọ́rọ̀ bídà, ó sì lè ṣe ìṣesí kan, ó lè jẹ́ àfa ńlá pé wọ́n sọ kí ìsásùn ló ṣe láyé tó wọn lọ lé ọkọ. Ojú ẹsẹ̀ ó ti lè òsásùn ẹ mọ̀ bọ́ wá sí òsásùn lọ ojú tó wọn lọ lé ọkọ, àwọn náà gba pé ewúrẹ́ ìsásùn náà ti ló bídà lápẹẹrẹ. Bàbá ní pé sẹ́ẹ̀rí gbà mí, bàbá fúnra wọn náà sọ̀rọ̀ ọlọ́wọ́. Wọ́n ní lápẹẹrẹ sí àwọn fẹ́ lo àfáà méjì, àwọn fẹ́ lo Al-Imamu Nawawi rahimahullah àti Ibn Hajar al-Asqalani. Wọ́n ní wàá dìrìbù masalan bí hafizayn mu'tamidayn mawthuqayn bayna al-muslimin wa huma an-Nawawi wa Ibn Hajar rahimahullah. Bàbá láwọn fẹ́ lo àwọn méjèèjì yẹn. Ọ̀rọ̀ wọn kọ́ ikẹ̀kẹ́ díẹ̀ bẹ́ẹ̀ ni o. Bàbá ní lánà ṣùk anna rọ́dúlà náà sẹ́wọ̀n fa Nawawi, máàmù náà kọ́ sọ. Wọ́n ní máàmù Nawawi, ọ̀rọ̀ yìí mo kóòtù nìkan. Bàbá ní sẹ́yìn Nawawi pẹ̀lú bá a ṣe sọ́dí ẹ̀, wàláyé náà sẹ́hàn èmi wá di àmì bí ìbámu ayà kan náà sẹ́hàn àmì sọ pé àwọn bí Ọlọ́run Nawawi kọ́ mọ́tò lọ sí ní kóòtù o, torí ẹ̀rọ ni wá ń tiẹ̀ o, kọ̀ wá tọ́ da o. Bàbá ní náà sẹ́hùn ẹ bá ma Ìmáàmù Nawawi, wàláyé náà sẹ́hùn ajẹ́ lórí eléyìí pé náà sẹ́hùn ni. Tọ́ọ̀ bá ma nǹkan mi lọ ká Riyadu Salihin táàrí annahu nasih. Bàbá ní wàá nà láwù kọ́dà mùsùlùmí fil Islam. Tá a bá ń sọ̀rọ̀ Islam, Nawawi ó ti gbáwájú nínú àwọn àfa àtàgbáwájú pẹ̀lú dáadáa, pẹ̀lú òdodo, pẹ̀lú àtìsíwájú lẹ́nu Islam ni. Wàyẹ̀dúlù nìdálíkà kọ̀búlù mu'allafati. Bàbá ní ara tó lè tọ́ka sí ni pé bọ́lá ń ṣe fún àwọn iṣẹ́ rẹ̀, àwọn tíra tọkọ, Ọlọ́run fún ní acceptance. Hatta innaka la tajidu masjida min masajidi lil muslimin illa wa yuqra'u fihi kitabu Riyadus Salihin. Bàbá ní wọ́n fẹ́ mọ́sí mọ́sálásí gidi kan. Ẹ lọ mọ́sálásí àlùsùn náà wọ́n lórí tó lè bá Riyadus Salihin náà. Ipò ibi tí ọ̀pá sí bẹ̀, ìmáàmù nínú ilé. Ibi tí ìmáàmù ọ̀pá ti lówó rà, ẹ̀rọ mi ẹ̀yìn kan tó ní translation. Riyadus Salihin náà ọba sọ̀tà ò lè jẹ́ ní rẹ̀ lọ. Tọ́lá àdìsí ànábì lọ́ba sọ̀tà kò sí ti jẹ́ Riyadus Salihin lọ. Àdìsí Bukhari, Muslim, Abu Dawud lọ. Bàbá kẹgbà wà bá rẹ̀, wọ́n chapterize ẹ̀, wọ́n wà máa fi àwọn sẹ́rù kéékèèké. Á Ọlọ́run, wàláhì kò nífẹ̀ẹ́ náà wà lóṣù tó lọ. Nínú àfa àti mo nífẹ̀ẹ́ pọ̀, wàláhì náà wà ló jẹ́ kan, Ọlọ́run sì jẹ́ kí n lórí ẹ̀. Èrí lójú, ṣùgbọ́n pẹ̀lú kéèyàn sọ́ọ́dí ṣe yẹn náà sì hàn. Tó bá jẹ́ pé irú àwọn náà wà lọ́wọ́ àlàyé ẹ jẹ́ ọ̀rọ̀ lọ́wọ́ àfa yọ̀yọ̀ kó náà fi ṣe lójú ẹsẹ̀ ní Ọlọ́run jẹ́. Bàbá wa ń sọ̀rọ̀ ọlọ, bàbá ní sẹ́rí àfa èrè kò sí mọ́sálásí kan tẹ́ nífẹ̀ẹ́ ní tí a rẹ̀. Bàbá ní wàá dá yẹ dúró àlọ́kọ̀ eléyìí fi hàn pé kí ni o, ó fi hàn wípé Ọlọ́run fún ṣẹlẹ̀ lọ́kọ̀ bò wàlá ṣáka náà náà sọ̀tà tó lè dìde pé a ṣe ìméjì pé ẹ̀tọ́ máa ń sọ̀rọ̀ ọlọ́fà wọ̀nyẹn ni. Làákínà rahimahullah akhta'a fi ta'wili ayati sifat. Ṣùgbọ́n Al-Imam Nawawi rahimahullah, bàbá sàwọn àṣìṣe kéékèèké, àwọn àṣìṣe kan níbi tí ṣàlàyé níbi àwọn ayé àròyìn ọ̀sẹ̀ pé mọ́kí fún àwọn àfa Ahlus-Sunnah wal Jamaa. Lẹ́jọ́ kan bẹ́ẹ̀ dáwà Nàìjíríà, stand of Ahlus-Sunnah wal Jamaa on Allah's names and attributes. Ìkan bẹ́ẹ̀ mo ṣe ní Yorùbá, ìkan mo ṣe ní English, different places mo ti ṣe. Bóyá English UCH, tí Yorùbá ní school man tó wà ní NTC road mo ti ṣe yẹn ní program àwọn jàǹdà kan tá a ṣe ní December bí last 2 years.
Ẹ bá lọ ka mọ́kí fún àwọn alùsùn náà, àwọn àfa alùsùn náà, gbogbo tó sọ fún asẹ́ni náà dá wà tó ti pẹ́ tí mo rántí nìyí. Àwọn àfa alùsùn náà wọ́n èèmọ̀ ṣe tàwí ìlú ìròyìn Ọlọ́run àbúrò Ọlọ́run. Tọ́lá yẹ́dù lọ́ọ̀yì fọ́rọ́kọ̀ àìkí, ọwọ́ Ọlọ́run bẹ lórí ọwọ́ wọn ń táwa náà gbàgbọ́ lónìí wọn ilá-àsìkò lórí ẹbí nìlá mọ́tò ọwọ́ Ọlọ́run sábàrà tú sọ́wọ́ Ọlọ́run kàmáyẹ̀ ní ikú ìjà láàyè bó ṣe tọ́ sọ́lọ̀. Tọ́ba sọ fọlọ́ lójú ó lójú kàmáyẹ̀ ní ikú ìjà láàyè bó ṣe tọ́ sọ́lọ̀. Tí bá ní ẹja lójú, sójú ẹja lójú tèmi, sójú ẹja lójú adìẹ, sójú adìẹ lójú ehoro. Ọlọ́run lójú kàmọ́ bẹ̀rẹ̀ sóní dúdú, sóní funfun, sólẹ́yinjú, sóní ìwé nǹkan sọpọlọ rẹ nu. Àtọ̀pọ̀ pé tí màmú màlìkí sọ fún nílẹ̀ nìkan tó wá bá ní á nìkan lé ọgbọ́n òde nu pé ìwọ ìkágbá tọ́lọ̀ sọ ọ̀rọ̀ yẹn ká nígbàgbọ́ bó ṣe tọ́ sọ́lọ̀ ni. Ṣùgbọ́n torí ọwọ́ akọjá ojú ọwọ́ nìkan o, àwọn òròyìn mi ń bẹ lọ́dọ̀ pé wọ́n bá lè gbà pé Ọlọ́run nífẹ̀ẹ́, sọ́fọ̀kàn nífẹ̀ẹ́, ọ̀fọ̀kàn nífẹ̀ẹ́, àwọn nǹkan yẹn àwọn mọ̀sáìlú dẹ̀ kí kọ̀ ni. Sẹ́rí gbàgbé kó tá à ń sọ yìí yẹn, wàláì kò yé àwọn ọmọ ilé kéwú tí wọ́n ń kà fara náwà wí. Torí ìmọ̀ tàwíìdì wọn ò dé bẹ́ẹ̀. Bí ìgbà tí wọ́n ká àwọn tàwíìdì ní ilé ìjọba ní Muslim tí wọ́n ṣàlàyé àwọn kan fáwọn mọ̀sáìlú kan, àwọn ọ̀dọ́ yẹn yanu ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìtẹ́ ìbára ṣàlàyé fún yẹn ẹ kẹ̀mọ́ wọn kà fara níwà wí. Àwọn ọ̀dọ́ tí kà fara wọn yẹn mọ̀sáìlú táwọn àfa sọ kò yé wọn. Ṣùgbọ́n torí pé lẹ́fún àwọn àfa lò òkè, àwọn kẹ̀rí báwọn àfa pọ́ǹtì sí àwọn errors kọ̀ọ̀kan, àwọn bá ní wọn kò náà lóṣù náà. Jama bàbá ní mọ̀mọ́ náà wí ó sàwọn àṣìṣe níbi àwọn ìròyìn àyà, àwọn àyàtò sífàt, àwọn àyà kan tó ṣe pẹ̀lú ìròyìn Ọlọ́run. Haifu sálàkà fi á maslaka mu'awwila, ó tẹ̀lé ìlànà àwọn tó máa ń yí ìròyìn Ọlọ́run yẹn. Fàhálínà kù iná rọ́júlà mọ̀bùtẹ́dì. Ẹ máa gbọ́ dáadáa o. Sẹ́yìn pé tọ́bi bàbá fáwọn sáà náà rè báwọn kan yìí wọn bà dáa àwọn àfáà yẹn sáà wá lè pe náà wà lórí bíyà. Ẹ tún máa wọ masalatun aqdiyya, ọ̀rọ̀ àkídà tó lẹ́lẹ́kẹ̀ sọ̀rọ̀ fi kì í yá o. Ṣùgbọ́n ẹ má tún ṣe mistake. Ara tí ò tó yọ pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe mistake nìyẹn. Sẹ́ẹ̀rí masailu aqdiyya, àwọn issues tó bá ní ṣe pẹ̀lú àkìdá ó tó pín sí méjì. Àwọn kan bẹ tó já sí wípé àwọn masailu àsùlíyà ni, ó ní ṣe pẹ̀lú usulu àkìdá inda ali sunnati wal jamaa. Ó ní ṣe pẹ̀lú foundations, fundamentals, àwọn ìpìlẹ̀ àkìdá. Sẹ́ẹ̀rú àwọn eléyìí ẹ bá ní pọ́blẹ́mù ń bẹ, ọ̀rọ̀ tí ẹ kọjá pé mo tẹ́ ní wo yóò di kèfèrí lọ́dọ̀ Ọlọ́run ni o. Jẹ́mọ́ kí la ní yóò di. Ṣùgbọ́n àwọn masáìlú àkọ́díyà kan bẹ tọ́já sí pé fòró ni tàtàfàrà an masáìlú àsìlíyà. Bàbá sọ́ọ̀sì wọ́n múlẹ̀ wà náà ṣẹ́rù àlàkídàtò àsìlíyà. Ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀. Alẹ́rọ anabi sallallahu alaihi wasallam rabbahu inda al-Isra amla. Sànàbí rí Ọlọ́run nígbà tó lọ sí Isra wal Miraj. Ìwọ́n tó bá ní mas'ala fíkì ní olódò ní ọ, kì í sọ̀rọ̀ fíkì, ọ̀rọ̀ àkídà ni. Sànàbí rí Ọlọ́run torí pé ru'yatul mu'minina rabbahum yawmal Qiyamah min aqidati ahli sunnah wal jamaa. Àárí Ọlọ́run báyìí níjọ́ pé nàlùkìyàmọ̀ Ọlọ́run jẹ́ ní àtìyàwó náà tó lọ́wọ́. Wujuhun yawma idhin nadira ila rabbiha nadira. Wa hum an kíní kan máa dùdú àwọn kan wọn kò ní jẹ́ wọ́n lọ́wọ́ ọlọ́jà wò ní o. A olórí tí wọ́n dòdò lọ wọ́n là lẹ́yìn náà sí. Àwọn àfáà ní sì yá dà yẹn gan ru'yatul mu'minina rabbahum. Àárí Ọlọ́run olórí ìgbà náà nínú wọn lójú. Ọlọ́run tá à ń tà sí inú wọn wà dùn. A Ọlọ́run ìwọ rẹ̀ inú wọn dùn pọ̀, á sì rí kété báwọn tira wa bí òṣùpá àjọ kẹ̀ńlá ni kò ní sẹ́ tí ò ní rọlọ́ ọlọ́jà rí o. Olórí ìdùnnú wa nù. Àfa sànàbí lọ́la àbí lọ́lọ́ láàrin àwọn sàádé ìyàwó Aisha sẹ́ẹ̀rántí Abdullahi ibn Abbas mas'ala kẹ̀yìrà ànábì lọ́lọ́ kò lọ́lọ́ àwọn sàádé sọ méjèèjì ọ̀yà kàfàrà ńkọ̀ ọ̀bà dá àwọn nǹkan sí ọ́nù tọ́níkì ò lè ṣe tí ń sí ọ́ o. Bàbá nínú tá a bá wọnú nǹkan báyìí irú ẹ̀ lè ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn sàádé wà láì wọ́n wà ní ẹ̀ pẹ̀lú ara wọn wọn torí ẹ̀ka. Ṣùgbọ́n ẹ má ṣe mistake sọ̀rọ̀ ìpìlẹ̀ nínú àkìdá. Ọ̀kan oṣù ọlọ́yìn bá ní kọ́ lọ pé méje pé mẹ́ta èyí kọjá pé fárẹ́rò ìlọ́sọ àwọn amadé àbí iṣu kágbà ànàbí àsálà ànàbí Ọlọ́run ànàbí ìkànnì ara mọ̀ ara ìpìlẹ̀ náà àkìdá. Kánígbàgbọ́ náà kádàrá ńlọ́yọ̀ gba àwọn kọ̀dàríyà jàbáríyà kó nu alùsùn náà.
Wọ́n máa ké wọn kọ tíra, ṣùgbọ́n torí pé ibi tó ti ní problem, ọ̀rọ̀ kí ni o, ìpìlẹ̀. Àwọn ìmáàmù náà wà ní àpò kìí ṣe bí ìpìlẹ̀ náà ti ní problem. Ìtí òyìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà àwọn abẹ́lọ́ àti ìpìlẹ̀ àtàkẹ́tọ̀ àkìdá ọlọ́mọdé àti problem bẹ̀. Ìyá bá ti lè wọ́n ọjà ìkòkò lórí ló já lè tẹ̀lé. Ṣé ẹgbọ́n mi yé? Bàbá ló ń sọ̀rọ̀ yìí, bàbá sọ́jà mùsùlùmí wọ́n padà sí káwá sọ fún bídíà. Òun ló bàbá ní pé ọ̀lùwù bìdàátù láàkì huwa ghayru mubtadi'. Ọ̀lùwù bìdàátù láàkì huwa ghayru mubtadi'in. Ọ̀rọ̀ tó sọ yẹn tí bàbá náà ń sọ, á sọ fọ́rọ̀ yẹn ọ̀rọ̀ tí ọ̀rọ̀ bídíà bẹ́ẹ̀ tó ṣe so bídíà tó ní kèé tẹ́tẹ́ pé bídíà ní sponsor kèé owó tí a rẹ̀ bídíà máa kọ tábà tí a ka tí a rẹ̀ 51% bídíà là ká bẹ́ẹ̀. Bàbá ní àlè pẹ̀lú bídíà náà lè á nà òfin àkíkọ̀ mùtàwù kìí ṣe kó tó máa sọ́kọ́ sọ nǹkan, ó ń gbìyànjú àti ṣàlàyé lọ́wọ́ ń tún báyìí kẹ́ ó tún lè jẹ́ pé ìkìláàsì ló tó jẹ́ ó tún lọ bẹ̀ pé tó yẹ nìyẹn. Wal muta'awwil idha akhta'a ma'a ijtihadi falahu ajrun. Ẹ tó gbìyànjú, ìmáàmù náà wà sí ìpínlẹ̀ lè ṣe ìdí arabi àti àní problem. Àwọn ọ̀dọ́ tí wọ́n lọ gbé kara wọn lórí láìsú ìmọ̀ṣẹ́ ìdí wọn àdé dárájà yẹn kìí sì ṣe pé wọn àdé débẹ̀ tó lè wú torí tó lè jẹ́ kẹ́kọ̀ọ́ ìmọ̀ kí wọ́n fi débẹ̀ náà, wọ́n ti sá dà rẹ̀, wọ́n ti blọ́ọ̀kù ẹ̀ fúnra wọn. Àwọn tí ràpẹ́ lè kà tí ó jẹ́ kí mọ̀ wọ́n débi kájẹ́ mọ̀ṣẹ́ ìdí wọ́n ti ní ẹ̀ mọ́kà yìí tọ́lá àwọn afọ àkọ́kọ́ náà wọ́n ti ní ẹ̀ mọ́kà tí ra wọn. Ìmáàmù náà wà kọ́sẹ́ tó ṣe èméjì pé mujtahid ni dárájà rẹ̀ débẹ̀ despite wait lọ́mọ 45 years. Rahimahullah, ọmọ kékeré náà wà ọ̀dàgbà pọ̀ tó fi kú. Bàbá ní kúkúrú tó ṣe fàlàkù àjèrò ìwọ́n tó máa fi sáìsì lọ kó ìmáàmù náà yóò tó balada lọ tiẹ̀ lọ sàárè yóò tó balada kan. Bàbá wọn ṣàlàyé lọ, wọ́n ṣàlàyé lọ, wọ́n ṣàlàyé lọ. Bàbá wọn tó bá wọn ọ̀rọ̀ míì wọ́n pé n táwọn sọ yìí mọ́tò rò aláìmọ̀ká tó kọ́ mọ́tò bẹ́ẹ̀ ta ló sọ̀rọ̀ yẹn náà? Bàbá sọ́dún tèmi ẹ mọ́kà tí àbá sọ́dún tèmi wọn. Àwọn náà ti sọ̀rọ̀ ti ọkẹ́ fáwọn náà ní pé ó lè ní ìkọ́ ní bàbá náà ní ìsìn. Bàbá wa ní pé gbogbo táwọn sọ ìkéṣe báwọn bàbá mọ́rọ̀ àtọ́pọ̀ ẹni mú bí àwọn ẹ̀rí kan tán mú wa. Bàbá ní ẹ wo ọkùnrin kan, ọkùnrin tó já sí pé ó ń sèrè àjò àdíṣe náà tó mẹ́nu rẹ̀ sọ yìí náà lẹ́tọ̀ tí rí o, tó já sí pé ó sọ nǹkan ẹ̀gbọ́n rẹ̀ nù, inú ẹ̀ wá dó, ó ti wà lábẹ́ igi tó ti rò pé ayé ti sú pé à ìrìn àjò dàrú ebi ọ̀pá tó wá jẹ́ dẹ́sáàtì kì í tó ṣe bí wúlò báyìí ẹ bá yára bí ọ̀tà mẹ́wọ̀ àáfà níbi táyé ti sú tá tó ti rí ọba rí nǹkan ọ̀gbun rẹ̀ látara ṣídátù lè farọ́hì pé inú ẹ̀ dùn pọ̀, ó ní Allahumma anta abudi wa ana rabbuka akhta min shiddati al-farah. Ó ní wọ́n Ọlọ́run, ìwọ lẹ́rú mi, èmi lọ́lọ́run rẹ̀. Tí ẹ̀ tó kọjá bídíà, kalimatu lè kúfúrì ló tó sọ. Ṣùgbọ́n wà laysa bí káfíìn, wà laysa kọ́lá kalimata lè kúfúrì wà laysa káfíra. Ọ̀ya pé kèfèrí nítorí wọn tó jáde bí ọ̀sán lọ tó sàdísì fa. Ẹwọ́n tẹ́ni yẹn sọ, wàláhì kìí ṣe bọ́lá ní àsọ kẹ́lí kúfù, inú ẹ̀ ló wò di lọ́ba sàṣìṣe ọtọ́rù. Jẹ́mọ́ ẹ̀gbọ́n tá à ń sọ yé ni ìtẹ́ni yẹn sọ sí ọ̀rọ̀ sọ̀rọ̀ súnmọ̀ ẹ̀ lọ́sọ ni, ṣùgbọ́n ṣe mistake. So ti yé àṣé èèyàn lè jẹ́ pé ó súnmọ́ kọjá sí pé èèyàn ó ṣe bídíà, ọsọ bídíà, ṣùgbọ́n kí èsì tá a mọ̀ pẹ̀lú bídíà láìsà ma'rufa bil bídíà, kì í dandan pé kò sì ní ayé bídíà náà ni ọ̀rọ̀ bídíà lè jáde lẹ́nu iṣẹ́ bídíà lè ṣẹlẹ̀ sí wà laysa bí mubtadi' kì í dẹ́ sí bá pẹ̀lú bídíà. Àwọn nǹkan táwọn àfáàfáà yóò nínú àwọn àdíìsì òun ni òye pọ̀lọpọ̀ tọ́jẹ́ kan sí ẹyẹ tó gbà subhanallah ọ̀dà tó ní mo fẹ́ ka àwọn kankan láti lọ tíra bàbá Abdul Muhsin Al-Abbad, mo fẹ́ ka àwọn ọ̀rọ̀ kan láti lọ tíra àwọn adẹ́kàbí ní ọ̀rọ̀. Bàbá wa bá ti ibùn náà ibùn àjẹ Asqalani náà lọ. Bàbá wa sọ ẹ máa wo tí mo fẹ́ lò pé torí àsìkò tí wọ́n lò pé mẹ́wàá mo lè fẹ́ ka àwọn ọ̀rọ̀ kan lọ tíra yìí. Bàbá ní ẹ máa wo bàbá tí sọ̀rọ̀ ti Ibn Hajar Asqalani náà lọ, wọ́n wá ní irú ẹ̀ lọ́wọ́ àfà tó já sí wípé àwa rí àwọn èèyàn tí wọ́n sọ wípé yajibu ìhìrọ́kù Fathul Bari wa ìhìrọ́kù sẹ́rì Sahih Muslim. Bàbá ní a'udhu billah. Ẹ máa gbọ́, Wọ́n ní ló sọ àwọn ọ̀dọ́ kan tó wọ́n ti sọ àwọn ìṣòro àpá méjèèjì. Àsìkò gbàdé àsáré máa kà tó níbi tá à ń lọ, wọ́n dẹ̀ ní kó tó sẹ́yìn 15 tó kù. Bàbá ní ìyẹn lọ́wọ́ á sọ àwọn kan, wọ́n wá sọ pé ó ti di dandan. Wọ́n sọ pé yẹ yúṣu àbí yẹ báàgì, wọ́n ní yẹ jìbù ìhìrọ́kù fati ìbárí sẹ́yìn pé àti rá àfa kan náà ní Kwara sí tọ́sọ bẹ́ẹ̀ ní òní létà ó ní àwọn àpàdà tó bá ọlọ́sọ́lá wa fi àwọn sọkúsọ ẹ ti máa fà kan ní Kwara, ẹ má dákọ̀ o, torí wà sí àfẹ́ dákọ̀ o, torí bàbá sọ́ọ́lù Fèmí ló kọ́ ṣàwọn àgbà ká máa dákọ̀ dákọ̀ bẹ́ẹ̀ máa kà díẹ̀ nínú àdíṣì náà wọ́n ti sọ èyí kà díẹ̀ lọ́wọ́ parí. Bàbá láwọn bàbá ẹ máa sọ fátúlì bá rí lọ́wọ́ ṣẹ́yìn sọ yóò mùsùlùmí ẹ má nílé lọ́wọ́, ẹ lọ dáná kẹ́ ẹ sún dánù. Bàbá ní a'udhu billah àfọlọ́wọ́ sọ kó bí sọkúsọ yìí o, káyífà yẹjọ́rọ́ ìsà alahadà kàlá kí ló sàwé kó lè yóò ṣe láyà náà tí ó fi máa sọ lọ́rọ̀ dáadáa báyìí lẹ́nu. Làkínnahu al-ghurur wal-i'jab bin-nafs wà i'tiqarul akharin. Bàbá ní kò sí tọ́fà kọjá pé ẹ̀tànjẹ is satanic deception, devil deception, ẹ̀tànjẹ èṣù ní èṣù lọ́kàn àwọn èèyàn jẹ́, wal-i'jab bin-nafs, kéèyàn ọjọ́ rẹ̀ èèyàn lójú. Sẹ́ni kálukú wa náà ká sọ̀rọ̀ akámọ̀jọra wa lójú. Gbogbo tá a bá rí àwọn ṣe ń ẹ̀sìn wàhálà ìka tó máa bẹ lọ́wọ́ Ọlọ́run jẹ́ àtọ́ dáadáa. Mo ti gbọ́ lẹ́nu ṣé ìsàkéde rí tí wọ́n sọ pé bàbá kan ní bẹ́ẹ̀ àgọ́ òye ló kò sí ti bá rántí dáadáa, ó sì 99 years nínú Islam tọ́ba dúpẹ́, ó sì ṣe 100 ló kúfúrú fàmáta alàlẹ́ kúfúrú. 99 years nínú Islam, 100 ló kẹfì, ó sì kú lórí ẹ̀. Gbogbo 99 years wà wasted lọ́dọ̀ Ọlọ́run. Àbò jẹ́ àtàrí o. Jama bàbá wọ́n sọ̀rọ̀ asọ́lẹ̀ lọ sọ̀rọ̀ yìí o. Wọ́n ní tó lè jẹ́ káwọn èèyàn máa sọ rádaràdà bá lẹ́nu pé ẹ lọ jó fátúlì bá rí ná, ẹ lọ jó sẹ́nu sọ̀rọ̀ mùsùlùmí ná, ẹ má kàtírà àwọn àfa kan mọ́. Wọ́n ní àlùkùrúrù ní ẹ̀tànjẹ́ èṣù ní wàlẹ̀ ìjábùbì náà ìjọra ẹni lójú ni wà á ti kọ́ọ̀lù àkàrí kéèyàn ó fojú kéré àwọn míì pé wọ́n ọ̀jà mọ́ nǹkan kan ló máa ń fọwọ́ dáadáa báyìí. Bàbá ní wàlìbídíà alìmọ̀káfírọ̀ àwọn ìmọ̀fásíkọ̀ sẹ́ẹ̀rí bídíà sẹ́ẹ̀rí bídíà tá ara tí àfárá kọ́ ní bídíà òpè kúlù bídíà tó lára làwọn àbá sọ yìí. Bàbá wa ń sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ láti bídíà tó lè sọ̀rọ̀ ní kèfèrí gan àbẹ́yìn tó lè jẹ́ kéèyàn jẹ́ fásíwù tí ó jẹ́ lẹ́sẹ̀ sóyè nìsín lànàkú àlásọ ìdíà annahu káfíró aw fasiqun hatta taquma alayhi al-hujja. Dípò tó bá ní pé ẹsẹ̀ bídíà kan tó lè jẹ́ òkò ní Islam má ti sáré pé ń kéfèrí. Àbóṣe bídíà tó lè jẹ́ àpèlé lẹ́sẹ̀ má ti sáré sọ pé lẹ́sẹ̀ ni o, tá a fi gbé ẹ̀rí dìde lé lórí tí yóò fi hàn sí pé a bídíà ní kọ́ wá lágídí kọ́ tako hújà yẹn kó tó wá ní nǹkan mi. Sẹ́yìn tó wá rí àtúmọ̀ ṣe mistake. Ìkọ́ mọ́tòlì wújà kìí ṣe iṣẹ́ èmi olódo, kìí bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ìwọ tó ní mọ́tò. Ara táwọn ọ̀dọ́ máa ń ṣe nu só ti yẹ àwọn ọ̀dọ́ pa àwọn àfikàrò tẹ̀fìrì yú tábẹ́ máa kàfàrà àwọn ọmọ wọn wà pọ̀ sáwọn ẹ̀kọ́ sáwọn ó rìkọ́dù rẹ̀ lẹ̀. Só ti yé wà lẹ́yìn àfáàkẹ́lú kàráṣẹ́ òsì bí ó lè fi ní sọ́kọ̀ darí lẹ́nu àbẹ̀wò àjọ gbàdúgbò àjọ wà mọ́sálásí lé bàbá mi ní ọ̀rẹ́ méjì ní yàrá àdìgbò ní àwùjọ mùsùlùmí ọjọ́ kan. Nìkan náà àwọn ọ̀dọ́ tó gba àfikàrò àfàrà Kwara yẹn wọ́n sábà bá wa àsọ ti mú fóònù dání, wọ́n bá ní kọ́ lóhun wa wà láì ó ní kọ́ lóhun wa. Èmi rò pé ọ̀rọ̀ tẹ́ pé sẹ́nígbà ní kéèyàn tó máa pa àwọn èèyàn lé gan ẹlòmíì ò ní sáfù ẹ̀, ṣùgbọ́n torí tán fi tírèèni àwọn káṣá máa ṣàlàyé ẹ̀sìn tábà ti bẹ́ẹ̀ lómi ó pósìtì kankan lórí Facebook ńjọ́ yẹn tó fi ń kà fara gbogbo àwọn àfa wa pé ó dákọ̀ gbogbo wọn, ó dákọ̀ àwọn àfa, ó dákọ̀ àbálágbé, ó dákọ̀ gbogbo àwọn ilé ọ̀dọ̀. Ìwọ ọ̀lọ́kọjá sánáwì ó tí ì ṣe òṣìṣẹ́ ìdú tó ti ayẹ kọ́ sáré gba sàtífíkẹ́tì ọ̀tẹ̀ pé wọ́n lọ́wọ́ àmọ́ mọ́sá ẹni ẹ̀wọ̀n bá chaàtì wọn yá ríra pẹ̀kọ́ bí àwọn kankan ò yé wọn á jẹ́ fún ọmọ nìkì ní jẹ́gbẹ̀dẹ̀ pé sórí ilé tí à níbẹ̀ wọn tábà ti lápọ̀ tí a lè jọ máa yọ fúnra wa, a lè jọ máa kà àfa àkọsá wà ló tọ́ àsọfẹ́mọ̀ ní kọ́ọ̀lù tá a sọ lẹ́nu ìkọ́ mọ́tò ló ń jà àti wọn sí wa ẹ̀gbọ́n nígbà tó ti lọ fi hàn ìmí yóò rí kọlù máa ṣe ìmí yóò pè ọ́ lórí fóònù pé téèyàn bá pè mí wájú wàhálà máa rí ẹsẹ̀ tí ìgbà mọ́ ọ̀rí lójú mo ti ní fọ́múlà yín kọ̀kọ́ tiẹ̀ díẹ̀ ní ìgbà nìkan díẹ̀ rẹ jẹ́ tí má ti fura péré ìfẹ́ máa rìkọ́dù hello hello nǹkan kò sí nẹ́tíwọ́ọ̀kì mi o.
Sọ̀rọ̀ ọgbọ́n ìyàwó àlùkò méje. Àwọn sáà èyí tó ìbéèrè wọlé bèrè mọ́kùnrin tó ètò kọ́ tiẹ̀ tó fẹ́ kọ́ òun rí kọ́. Kódà mo bí nǹkan tó pè mí láti ibì kan jẹ́ àáfà òun rí kọ́ọ̀dù àbúrò àwọn òun rí kọ́ọ̀dù òkè. Nítawọn ọ̀dọ́ ṣe ní yóò rí kọ́ọ̀dù, yóò àwọn sọ́ẹ̀dì òun ṣe kọ́ mọ́tò lè wújà wọ́n fẹ́ ká fara rẹ̀ nù kọ́ yọ kó nù Ìsìlámù. Tọ́ba tiẹ̀ bá dá rẹ̀ sọ̀rọ̀ bídí àwọn sọ yóò jẹ́ mùsùlùmí yóò yọ kó nù Ìsìlámù. Bàbá náà gbọ́dọ̀ sáré máa kà fara àwọn èèyàn káfà sákọ̀ wọn tí ó fi di pé a ṣe kọ́ mọ́tò lè wújà kè wá ṣe sẹ́ẹ̀ tí irú wa ògiri wa. Jàmọ́ ìjà máa bọ̀rọ̀ lọ nípa ní ìtì débi tí mo fẹ́ rán lọ fún. Bàbá wa ń sọ̀rọ̀ kan lọ bí nígbà tí wọ́n ná kọ́ṣà gbogbo àwọn tẹ́gbẹ́ tán máa ṣe lókè ẹ̀ lọ́wọ́ àgbè àṣà ìlànà inú ajá kéde kan ní. Bàbá ní sẹ́rẹ̀ yìí ọ̀dọ̀ fantabihu lihabi yìí masáìl àdẹ̀kíkọ̀, ẹ̀yin ọ̀dọ́ ẹ lọ tajífa, ẹ farabalẹ̀. Àwọn iṣu tẹ́ ẹ fẹ́ máa yanjú yìí, àwọn iṣu kan tó wẹ́ gidi ní o. Wà látàtà sàrọ́ọ̀lù, ẹ má máa sáré rush. Wà látàtà àwàlù bìkìtìyà bìlì ọ̀làmà àsàbìkì wàlàhìkì. Ẹ má fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú kẹ́ ẹ máa sọ̀rọ̀ àwọn àfa àtàtì lọ lẹ́yìn gígbà lẹ́ ń ṣe lẹ́yìn àwọn àfa yìí àtàwọn tí ó kọ̀ máa lépa bá wọn. Li'anna gíbàtà làálì laysat qadahan fi shakhsi faqat. Ká máa sọ̀rọ̀ àfa lẹ́yìn kìí sá àfa yẹn nìkan lè fẹ́ràn lé mọ́. Òun nìkan kọ́ lè bẹnu àtẹ̀lú o, bal fi shakhsi, ẹ̀kọ́ bẹnu àtẹ̀lú personality àfa yẹn wà má yahmilu mina sharia, ìmọ̀ tó gbé dání lẹ́ bẹnu àtẹ̀lú ẹ̀ dáhùn ìmọ̀ kọ́ mọ̀ lọ́dọ̀ rẹ̀ mọ́. Li'annahu idha sa'a dhannu nas fihi fa innahu lan yaqbalu ma yaqulu min shari'atillah. Tọ́ba tí a ní pé ẹ ti bẹnu àtẹ̀lú àfa nítorí dá nínú òdodo, ẹ̀ ní ṣe kí ni o, ẹ̀ ní lè gbà wọ́n lọ́wọ́ ẹ̀ ṣẹ̀rí Ọlọ́run, ẹ̀ ní lè gbà wá tẹ kúrú ní mùsíbà aláṣẹ ní àti àfà wàhálà tí ọmọ ọdẹ bá àfa lókè àfa òkú àwọn ìmọ̀ tó fi lẹ̀ kọ́ ẹ ti fẹ́ jẹ́ kí wàhálà òde bá. Bàbá wa ń sọ ọ́ lọ, wọ́n wá ní pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ yìí, bàbá ní ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Bàbá tẹ́ bá rọ̀dọ̀ tó yẹ pé tó fẹ́ máa ṣe tiẹ̀, òun ni kọ́ máa wáyé àwọn afá tí a ilé ẹ má kà wọ́n ilé ẹjọ́ náà. Bàbá ní ẹ wá sọ fún wa kúlú làwọn, ẹ sọ fún pé ìtẹ́kìlá pẹ̀lú Ọlọ́run. Anta lam tuta'abbad bihadha, kọ́ ọ máa wáyé àwọn afá kìkì ṣe tá a fi ń ṣe lọ èyí ọ̀sọ́ dẹni Ọlọ́run. Wà máa ń fáyidà mí àǹtẹ̀kùn fúlàǹfìyì fúlàǹfìyì. Bàbá ní kí lọ fẹ́ jẹ́ mi kọ́ sáà máa dákọ̀ àwọn àfa ẹsẹ̀ rí lọ́wọ́ ẹ̀ pọ́lọ́mù tiẹ̀ rí sẹ́rí ibùdó ajá báyìí ní sẹ́rọ̀bù ànífà. Bàbá ní kí lọ fẹ́ jẹ́ ń bẹ̀. Bàbá ní ìbàdà kọ́ ọmọ sọ báyìí hadha al-qawl fi ìkadà. Sẹ́rí gbà tí mo kà ọ̀rọ̀ ìwàlẹ̀ mi náà ti kẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀. Sẹ́rí gbà mí alẹ́ pass message láì dáko ẹni tó sọ message. Nílẹ̀ Yorùbá rẹ̀ lásán, a mọ àwọn iṣu kan tó yẹ pé tá a bá sọ láì dákọ àti màá fà àtọ̀sọ bẹ́ẹ̀. Èyí sọ pé sẹ́rí o, àwọn tó sọ pé ká máa wọ bàtà kírun, ká máa wọ bàtà wọ mọ́sálásí, àbí sẹ́rí ọ̀rọ̀ ká máa wọ bàtà wọnú mọ́sálásí, sẹ́yìn pé ìdákọ̀ àfà kankan jàmbá sọ́yà bí òye àwọn tán ní ká ṣe kí ni o, ká mọ ìtọ́sẹ̀lẹ̀ lórí ẹ̀rí àdìsí báyìí, àdìsí sọ pé báyìí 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 sẹ́yìn sí wọn dákọ̀ èèyàn àbí ìdákọ̀ èèyàn? Mo pass the message àbí pass the message kan pé àfà kan láti lọ sọ báyìí, àfà kan láti ya abẹ́ òkú. Bàbá ní sọ pé ọ̀rọ̀ báyìí táwọn kan náà àwọn onímọ̀ sọ báyìí, táwọn àfà kan sọ báyìí báyìí lórí ẹ̀rí báyìí náà sọ, ẹ̀rí báyìí náà lò, bó ṣe ríre bó ṣe ríre bí kọ́tí ìnáwó àdéhùn àṣàṣ wá gbójú kò bí àwọn tó sọ bó ti ṣe tí wọ́n sọ, ẹ̀rí wo náà lò, yóò lè jẹ́ kó yanjú iṣu, yóò lè jẹ́ kó ṣe déédéé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jama ọ́ wà ṣe ọ̀dà, ẹ jẹ́ ká wá wo àwọn nǹkan kan tí màá sáré ráńdì ọ̀ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ mínájú alìsúná jamaa fi tẹ̀kùn ilé ìjà wà máa láfàtì. Kí ló wá fà á tó jẹ́ báwọn afáàlù súnà a gbọ́dọ̀ ló mínájì wọn? Àwọn àfáà lálá kọ̀kọ́ òun ni wípé àwọn àfáà ẹ̀sìn, àwọn lẹni tó dá sí wípé wọ́n ní ìsọ́ọ̀fù jù. Sẹ́ẹ̀rí tẹ̀ bá jẹ́ ṣíà, àwọn ṣíà lẹ́yìn àwọn ìmáàmù wọn, Ẹ bá ti kálàfà tó ti yàtọ̀ sí máa mú wọn, kò sí náà lè sọ parí. Wọ́n fẹ́ kí ni àti ìrìn àdí àwọn ẹ̀kọ́ kan mú. Ẹnìkan kò sí inú mọ́sálásí wa, kò túmọ̀ sí pé ká má ṣe déédéé pẹ̀lú ẹnìkan ò sí nínú jàmáà tá a ti ṣe dáwà, kò túmọ̀ sí pé ká má ṣe déédéé pẹ̀lú ẹ̀. Ẹnìkan ọ̀lọ́ mọ́tírásà tá a ti kẹ́kọ̀ọ́ sẹ́yìn wa aláìyé lọ́sẹ̀lẹ̀ ẹ mọ̀lùkàwé àdàbí lélẹ̀ ẹ màbí lélẹ̀ ẹ kéré kan mọ̀ a gbọ́dọ̀ ṣọ́ra. Ṣùgbọ́n àwọn afáàlù sínú àjàmáà wàláì àlèsọ́ọ̀f torí wọ́n fẹ́ lọ bọ́lọ̀ lẹ́ni tí ò ní jẹ́ pẹ́ṣẹ́ eré wọn ní mẹ́sàn gbèsè. Wọ́n fẹ́ lọ bọ́lọ̀ lẹ́ni tí ó sọ bọ́lọ̀ pé tó ibi ọ̀run wa dé, ibi alẹ́ jẹ́ dé pẹ̀lú mọ̀ tó fún wa òun la jẹ́ yìí o, torí pé kò ní sọ́dúró, kò sì ní sèrò. Ìyẹn la ṣe gbọ́dọ̀ lànà wọn. Táwọn pé ìlànà àwáríjì la fẹ́ lò, àwáríjì yọkẹ̀ mú ni gbogbo ẹni tó wá ṣe iriti káàbùlì kẹ̀bí rọ̀ lọ́dọ̀ àwáríjì tí kàwé tó mutí kèfèrí kọ́ ni ọ́. Wọn ò gbọ́dọ̀ gbọ́ wá sí rẹ̀, wọn ò gbọ́dọ̀ kàtí àrẹ. Táàlùsùn náà bá rí ọ pé àáfà ìbọn máa ń mutí, ṣùgbọ́n wàláhì tó bá débi kápín owó ilé ìfàlọ́ yìí, òun lọ́ máa pín jù. Tá bá fẹ́ pín ọ̀rọ̀ rẹ̀ wọ́n wà. Tí wọ́n bá tí wọ́n bá rẹ́ lòmíì tó jẹ́ ẹni tí ò mutí, tábà rẹ́ lòmíì jẹ́ pé kò mutí, òun náà sì tó ọ̀nà òní wá lọ rẹ̀ torí ọ fásitì ní ọ̀mùtí. Kọ́mọ̀ jẹ́ pé tọ́kọ fẹ́ pé kó lóòótọ́ lọ́mọ àrọ́ ikú, ṣùgbọ́n ojú rẹ̀ ta yẹ́yẹ́. Wọ́n wà nítorí ẹ̀kan lẹ́pẹ́ àfà ẹ̀rọ mutí kọ́mọ́gọ́ pè rárá, wọn ní sọ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀mùtí ní ṣùgbọ́n lórí kún ogún jù nínú òlú yìí. Alùsùn náà máa ní sọ. Jẹ́wọ́n ṣe tá a sọ yé àwọn alùsùn náà tó wá dáa débi wípé tá bá ní ọ̀pọ̀ láwọn àṣìṣe kan, tá bá fẹ́ kọ̀rẹ́ tiẹ̀, tá bá fẹ́ gbọ́ sórí òṣùwọ̀n, kìí ṣe kán lè bá tiẹ̀ jẹ́, kìí ṣe kán lè yọ́kù lálùjẹ náà, kán lè kọ́ ọ ṣe kálùjẹ náà lórí. Mo sọ fẹ́lẹ̀ kálá ìgbẹ́ pé àdúgbò lọ́dọ̀ Ọlọ́run tí ò fi àlùjẹ náà sọ̀wé èèyàn. Tó bá fi àlùjẹ náà sọ̀wé èèyàn júlù àwọn ọ̀dọ́ ti wáyé ní South West, wọn ò ní bá lùjẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa o. Tó yá sí pé táwọn ọ̀dọ́ tán ní interest bẹ́ẹ̀ lọ́rọ̀ tẹ̀lé wà tẹ̀sík wà tẹ̀fír, káyàwó ẹ̀kọ́ ní Islam, ká pé wọn ló bí àkáyọ̀ wọn kò ní súnà, ká tó wá nà fara àwọn èèyàn pé tẹ̀fír ẹ má dọ̀dọ̀ rẹ o, ẹ má lọ wá sí rẹ o, ẹ má bí kwẹ́sọ̀ o, ẹ sì má tiẹ̀ kọ́ kankan lọ́dọ̀ rẹ. Èyí ò làdánwò táwa ṣe kí ni o tá à ń bá yìí. So láti sọ pé ọ̀rọ̀ tẹ̀kú wímò rìjà.